Jásí kòtò jásí gẹ́gẹ́lẹ́.
Owó jẹ́
Gẹ́gẹ́lẹ́ jásí.
Sójú mi ò la ni nígbà tí n lóore bá.
Bí apá ò bá ti ṣe.
Àní ó ṣojú mi ọmọ níbi ṣeré kan máa.
Àwòjòjò ayọ̀ nígbẹ̀yìn.
Ìwà tó ń ṣòwò yẹn nìkan ló jèmi lójú o. Ẹ mọ̀ kọ́ ìṣòro tàwa ọtí ni wọ́n tún wá kólẹ̀ SK bàbá gbogbo ẹ̀ ó. Wọ́n pààyàn ọmọ oró lẹ́fọ̀ọ́ ọmọ oró Ọlọ́run. Ódè olégbò bàbá àwọn mẹ̀kúnnù àlùbáríkà padà bàbá bẹ́ẹ̀ ká máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn bí ìyá ẹsẹ̀ bá ní wọ́n tó di mọ́tò mọ́tò tó di kíni tó di ṣíìpù ṣíìpù tó di pílẹ́ẹ̀nì àlùbáríkà.
Kárí ẹ ṣé gan.
Bàbá kò ní bàjẹ́ o, Brian try gan o, ó tó dáyé ṣe gan o, kò tẹ́ ọkọ mo ró ni wá Ọlọ́run. Ó máa yẹ wá sẹ́gbẹ̀ẹ́ kan, ó ṣe dáadáa fún wa, gbádùn tẹ̀.
Bó ṣe máa ń ṣènáwó tiẹ̀ nìyẹn. Ẹ wọ́n kàn ń pọ́ ọmọ oró ni ó mọ̀ pé nìkan ló bí yín láyìn lọ́kàn gba bẹ̀yẹn lọ.
Ah, nice one. Bẹ́ẹ̀ni.
Ó ṣe dáadáa gan, ó ṣe dáadáa gan. Àwọn sisi yín náà ti wọ̀n grand.
Ọlọ́run.
In fact, ẹjọ́ mi lójú ń patí yẹn o.
Bàbá.
Ó ṣe mo ṣáà ń wọ ọ̀kan pé àgbo yọmọ dàrú. Ọ̀gẹ̀dẹ̀ òsì ń bẹ̀ ní sájẹ́rì nǹkan tí ó.
Bàbá wọn fẹ́ sáyé ni wọ́n ṣe dáadáa pẹ̀lú ayé ni wọ́n fẹ́ sáyé wá collect.
Nípa ẹ̀ka tí mo rí tẹ́ ẹ̀rọ ìgbà tẹ́ tó sọ wọ́n tẹ̀ sọ yìí. Ṣé jẹ́rìí ní sẹ́yìn?
Àwọn ọmọ yín jù yín jọ yín jù yín jọ.
Máa wò pé àwọn ọmọ mi ní ju atẹ́gùn lásán ẹnu yìí o.
Ẹ bàbá yìí ta tiẹ̀ sọ dùn tí báyẹn fi lè dùn báyẹn bàbá ìjọba bàbá ṣe wedding mo tara. Ìyẹn ló wà lórí ẹ̀mí mi gan bàbá mo ti bí mo ya máàpù yẹn o Ọlọ́run tó bá mọ bí mo ya máàpù yẹn Ọlọ́run bóyá wà á gbogbo àwọn ìsàlẹ̀ báyìí kó tẹ̀ jẹ́ bí màálù méjì kà á kọ́ ṣe fún wọn bẹ́ẹ̀ gbogbo owó òkè báyìí àwọn lè wọn ti ẹ̀ṣọ́ ọ̀nà bọ̀ takis kó tẹ̀ jẹ́ màálù kan bàbá gan tí mi sọ ìkóṣe kan tó lọ fà àwọn sisi kan lọ mú gèlè ẹ̀ káà náà mú léèsì no tàbá mú léèsì kò lè pè káà máa kára because ó lè yà a lè dá wàhálà a lè dá gbangidi gbàlà tẹ́lẹ̀ fucking time ó ti àbà Ọlọ́run mú kan ro mú kan pé àbí báwo má pù yẹn.
Ọ̀gẹ̀dẹ̀.
Bàbá.
Sáàjọ bímọ ni kí n jẹ tán bá mi ń plan marriage ọmọ mi. Àbí mo ti mú déètì fún ọ. Ó ń kọjá yẹ gbogbo ẹnu ẹ dákẹ́.
Bàbá nǹkan máa ń káwa bọ́ìsì lára nǹkan bá ṣe wà yàrá alábọ́lẹ̀ lè fẹ́ lójú o Ọlọ́run.
Ọ bọ̀rọ̀ ẹ̀ débi pé màá ní ọ̀gẹ̀dẹ̀ wọn dín dòdò tí wọ́n bá fi dín dòdò tán màá tún wọn ní wọ́n kó nọ́ọ̀rà tí wọ́n bá kó nọ́ọ̀rà màá ní wọ́n sílẹ̀ ẹ̀pa tí wọ́n bá sílẹ̀ ẹ̀pa màá ní wọ́n kó lọ express wọ́n máa fún
Bàbá yẹn náà tún wà ní.
Kí ló ń ṣe àwídà ìwí ẹ wọ́n yóò jẹ́ mọ nǹkan kan ẹ mọ iye ni làtọwọ́ kọ́ńkọ́ yẹ pé ẹ wọ́n kàn fún yín ni.
Irọ́ bàbá àwa rò pé àjọ wà ní tó bá bẹ́ sí àmàjọ mọ̀ iṣẹ́ kí la gbà.
Ní sùúrù òun pé fún ọmọ ìlú méjì mẹ́rin sọ́ọ̀bà ń dáwó ní fún ọmọ ìlú kan bẹ́ẹ̀ wọn lẹ́sùn pé mo fẹ́ ṣe wedding ní màá ha fún aládùúgbò àwọn tó fẹ́ wá mi wá láti ta gbogbo àwọn olóyè ọ̀dọ̀ fi nǹkan kan ní wọ́n fẹ́ wá yẹn màálù mélòó ní wàá ju sọ́dọ̀ tí àbílà kan mi ni.
Bàbá agbára Ọlọ́run gbé.
Àti pé tí n bá tiẹ̀ fẹ́ ṣe patí tí n bá máa sọ sẹ́yìn pé mi ò máa sọ fún yín ni èmi ò máa ń kàrà fẹ́ yín.
Bàbá.
Tẹ́ wàá sọ wedding ọmọ mi tínú mi ó bàjẹ́ ńjọ́ kejì rárá.
Irọ́ o bàbá.
Jíǹsì ní mú jíǹsì mú fún yín gan ráàgì ni tẹ́pọ̀ nǹkó ti yá bẹ̀tẹ̀lẹ̀ tẹ́ bá tó à ń yá máa yín la wọ́n ti mọ̀ pàlà kìsà pilẹ̀ ní látàárọ̀ ọjọ́ nìkan ní
Bàbá yẹn náà tún lọ ó wà lára bẹ́ẹ̀.
Ẹ ẹ̀yin ọmọ ẹ̀ka rè ó ẹ yá wọ́n ti rẹ yá wọ́n ti rẹ yá.
Bàbá yóò ẹ má ṣe báyẹn.
Ọdún fẹ́ mú kínní.
Ẹ jẹ́ ká làlùmọ́.
Ọmọ ẹbí pilẹ̀ ẹ̀fọ́ fún yín gan. Bí ìbá ṣe pé mo ti dàgbà bẹ́ẹ̀ tí ń ṣe máa wù mí.
Bàbá wa ní síkẹ́ẹ̀tì gbogbo àdúgbò yìí ẹ̀yin kan chance ten jẹ́ nípa ẹjẹ́ ṣé máa gbó láńlọ́ọ̀dù ni tó bá yẹ bẹ́ẹ̀ ni ẹ̀ dá wa wọ̀ ṣá.
Géètì tí wọ́n sí o àwọn wẹ́dà wèrè ni o èyí ni wọ́n máa ń gbá géètì mi mọ́ bá wọn. Ọmọ nìyí mo kàn án wò ni pé ọlọ́gùn ṣàánú yín lọ́ba ti ń ṣe ẹ̀yin náà ṣe wedding láyé yín unnecessary. Ẹ wá ẹ má fọ́gbó rẹ̀ bá mú tán. Ẹ jẹ́ tó ṣe máa fi ṣe yín ni tẹ́ ẹ bá mọ̀ sí náà kẹ́ ẹ máa fọ́gbó sáà fi ṣe ni.
Ìyẹn gangan náà ń pè ní pé òun àjọ gba rìsíptì tó bá ti fọ́gò gba rìsíptì nìyẹn.
Ẹ ṣe fọ́gbó ilé náà.
Bàbá yóò bá ẹ sọ yẹn àní fọ̀bọ̀ tó bá pẹ́ sọ ni. Gbóyàn gbóyàn.
Wọ́n ti ṣèkó mọ ẹ̀yin ọmọ yìí náà.
Ah bàbá
Ẹ máa jà sí kí ni Ẹ rẹkọmẹ́ndì ọtí fún yín nìyá ń jẹ́ ẹ lẹ́kọ̀ọ́ lómi.
Irọ́ bàbá. Oníbàjẹ́ jáde.
Bàbá ẹ̀, bàbá ẹ̀, kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ni?
Kí ni fi ṣe?
Ẹ ṣe sí mi bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀ mọ́.
N bá máa gbé ọpọ́n ni àbí máa gé ọjẹ lórí pé mo bí máa rí. Kí n tó fẹ́ sọ náà?
Bàbá ẹ̀, ìwà yín ti yàtọ̀ ni.
Mo lọ sí kọ́ọ̀sì ẹ̀ ni tí ẹ̀ dúró náà má tara. Ṣé wò nínú tó ń rò ní? Ìgbà mi ń tún lọ òde tí n bá ti dé òde wedding àwọn ọmọ ọ̀rẹ́ mi máa pè ọ́ máa ń tọ̀. Ọmọ alágbàtà àjọ bí nígbà kan náà o ní ṣe wedding lónìí o.
Àdúrà lókè mọ́lẹ̀ bí a ti pàkọ́ pé bí ọgbà o yóò bí sùn yóò bí wálẹ̀. Tó o mọ̀ pé mò ń pa òwe fún ọ ni pé à ń ṣàwáwù rẹ tá a jọ bí ń gbà kan náà. Wọn àwọn tí ń ṣe dọ́kàn lọ́rùn àwọn. Ìwọ ń tẹ ọ̀ṣájú kalẹ̀ nulẹ̀ mi. Ìwọ sì rèé, ojoojúmọ́ ló ń tóbi sí láì sí pé fertilizer ló ń jẹ. Ẹ́ sínú ilé mi ló fẹ́ gbó sí ni?
Bàbá ẹ̀, mi mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ sọ nìyẹn.
Ní mò ń sọnù o, ó ti tó kémi náà rán ọmọ ọmọ mi. Kí wọ́n tiẹ̀ wá sọlúdé. Wọ́n sọlúdé kí n wọlé ń pé ta ló jẹ́ pépà bí wọ́n máa pé kinní kan ní o, ta ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí n dé ká mọ́ sí dáàdì òyòyò dáàdì òyòyò dáàdì. Inú mi ó dùn, wọ́n máa pe àmọ́ rẹ lọ́wọ́ lọ́dún. Irọ́ ọ̀sán àjókòó àbíkọ́ jókòó ti tẹlifíṣàn máa wo fíìmù. Ṣé o lẹ́nìkan kan tẹ́ ẹjọ́ ń bì fẹ́ dára yín ni? O lọ́kọ̀ kankan tẹ́ ń fẹ́ pé ọkọ rẹ̀ lélẹ̀ ní òfin jí ọmọ ọkọ̀ wá hàn mí.
Mo ní òtí mò ń fẹ́. Màá ní kó wá yọjú sí yín. Ọjọ́ wo ni kó wá?
Ọdún ẹni tó ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ò wá wá bá mi látijọ́ yìí? Tó bá fẹ́ wá lónìí olónìí mo wà ní, kò bá sọ la ọ̀sẹ̀ 2 hours mo wà ní, kódà kí n bá ti jáde lọ fi fóònù pè mí ń wà lé.
Tó bá ti di ọjọ́ wo lẹ ní kó wá yẹn?
Ìgbàkigbà ni mo ṣe tí mo fẹ́ rí.
Máa lọ bá a máa sọ pé kó wá yọjú sí yín pẹ̀lú àwọn ẹbí ẹ̀.
Kò nídìí ẹbí, ó lè mú ọ̀rẹ́ rẹ̀ dání, èmi àti ọkọ̀ọ̀kọ̀ jọ sọ̀rọ̀ nídìí ọmọ òfin mi. Wọn iná máa mi o, ọmọ ọlá ni wọ́n máa kẹ́ wọn ní ẹ̀ǹjẹ̀ ọmọ. Bá ti ṣe ìtàn ó ti tán. Ọ̀rẹ́ tó ń fẹ́ láti lọ wá gbé pamọ́.
Kò sí wàhálà, ó máa wá ní Sunday.
Ọ̀dà ọ̀gá ilẹ̀ ọmọ ló fùjá, ọmọ àkìtì olú, ọmọ agbọ́kùnrin bọ́dẹ, ọmọ òṣùpá lẹ́ẹ̀lẹ́gùn.
Ẹ ṣé dádì.
Ọmọ agolo ajílẹ̀ ọwọ́ rẹ̀ bá tó tún ṣe.
Pablo.
Èkó.
Ọmọ yẹn láì gbé.
Èkó. Kí ló dé tẹ̀ ń fi mí rẹ́rìn-ín? Ṣé mo sọ nǹkan tí ò dáa ni?
Obìnrin jáì. Èyí wọn lọ sọ lẹ́yìn ó pẹ́ lẹ́yìn náà. Ṣé kó jókòó yọ rẹ́rìn ni? Èwo ni mọ̀ mí mọ̀, èwo ni introduction? Àwọn ṣé mi. Èyí táwọn á ṣe yìí, bébí ṣe mú fún ẹ tó ń gbà tó ń fi sáyé ẹ yẹn. Kọ́lọ́hún dẹ̀ jẹ́ kó di àjọ àdákó. Kémi dẹ̀ wá kájọ mi. Ìtumọ̀ ẹ̀ ní pé tí wọ́n bá ti lóyún, a máa ṣe kó mọ̀. Tàbá ti ń ṣe kó mọ̀, ìjọ kó mọ̀, èmi àti bàbá àti màmá a máa mọ́ra wa. Àwọn ò mọ̀ ọ́ ṣe ká máa lọ́lé àná, ká máa lọ dọ̀bálẹ̀, àmọ́ ṣe lọ́dọ̀ wa. Àwa ní káwọn ọmọ wèrè yìí, àwọn ọmọ bàkọ́jẹ́ yìí, kọ́lọ́ nìṣe lọ́dọ̀ ọmọ bàkọ́jẹ́ ń bẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá.
Nǹkan tí bàbá Mọ́tara fẹ́ nù o.
Bàbá Èkó, òpin ẹni ní Ṣọlá, nǹkan tọmọ yìí fẹ́ yìí náà ẹ ṣe fún un, àbí báwo Pablo?
Àlàyé òótọ́ nìkan tí mẹ́ni sọ, ẹ mọ̀ ó dáa ká wá lọ wò bí àwọn ọmọ yìí o, kó má lọ jẹ́ pé àwọn ọmọ kéékèèké ẹ̀ kó má lọ gba ìyàwó mọ́ yín lọ́wọ́.
Gbà Mọ́tara lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n Múlíkà ló gbà Mọ́tara, ìbádé làwọn Múlíkà, máa pa bàbá Múlíkà, máa pa ìyá Múlíkà, máa pa ẹ̀gbọ́n Múlíkà, máa gbà àbúrò Múlíkà, èyí tó bá yẹ̀jẹ̀ ń tọ́ lọ́wọ́ lé àwọn Múlíkà, máa tún pa àwọn náà, máa pa ọmọ náà àwọn Múlíkà wù. Gba ọmọdé yìí, eléyìí, kò sí nǹkan tí lè ṣe lórí ẹ̀, ayé mi rèé, ẹ̀mí mi rèé, ìgbésí ayé mi rèé, ọ̀tọ̀ ara mi. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, mo promise ó dà máa ṣe fún ẹ Ọlọ́run.
Ẹ ní pé ẹ mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ dáadáa, èèyàn gidi ní èèyàn pàtàkì.
Ilé wo gan ni ọkọ gangan?
Yóò wà láàrin mi ni. Èrè wọn ṣe jókòó jẹ́.
Wọ́n dára ẹ láàmú. Ilé sọ ni bí ọ̀sán ni àwòrán o, mo ti kọ́kọ́ ní ọ́. Tó bá ń gbọ́ fúl bọ́ọ̀dì, ọkọ̀ tára ní jẹ́ bẹ́ẹ̀.
Dádì, tẹ bá mọ̀ wọ́n délé dáadáa, ẹ kàn sára.
Kò tiẹ̀ ní ìdàgbẹ́ lọ́lé mọ̀.
Ṣé owó kan tiẹ̀ máa ń fún wa ní pàápàá káyọ̀ bá mi mánéjì rẹ̀?
Kí ló kọ tiẹ̀?
Pablo ni bàbá. Pablo, king of money.
Ó ṣe Yorùbá.
Ọmọ Èkó ni mo nìyẹn.
Àkàyè. Ẹ̀yin gan.
Mẹ́ni Èkó ni sà. Mẹ́ni Èkó nǹkan tó pọ̀.
Many, many.
Ẹ rí, ẹ má fọwọ́ signboard àbí ẹ fọwọ́ kíní ti di signboard.
Ọlọ́wọ́ tún ẹ̀ ní.
Kí n bá ti rọ́kọ̀ ọmọ ní ti róòrùn náà.
Wọ́n kọ́ IMC, ẹ pẹ̀lẹ́.
Àjọ.
Ẹ jọ wà ní ẹ pẹ̀lẹ́.
Ó lóun fẹ́ tọ̀.
Ọ̀ ó sì wá ń sọ fún ìyàwó rẹ̀ ilé ilé rẹ̀. Wo tó bá ti lọ báyìí, tó bá wà rí ilẹ̀kùn kan lọ́wọ́ ọ̀tún, ilẹ̀kùn kejì kọ́ wọ bẹ̀ ilé ilé ẹ̀.
Tààrà ni a lọ, ìmọ̀ ìyàtẹ́gbẹ́ o.
Yàrá fún òun, ó fi ṣe
Kí ló kọ ti ọkùnrin?
Ọlọ́run, màkà ni, màkà mílì.
Ọ̀ká ìlà.
Maka! Ayé mi bàjẹ́ ni. Ṣé lóyún ibùkún làwọn tó ní ẹ̀yìn? Kí ló fọ ibùkún yẹn? Maka ṣe. Ojú o. Gbogbo ti bọ́ láàmì.
Abẹ́kù ẹ jẹ.
Lóyún ibùkún lọmọdé yìí náà. Ṣé mo ti máa kọ́ fọ́ mi lápò mọ́ ni?
Abẹ́kù filẹ̀ filẹ̀.
Aláyẹ̀ jèbù ẹ̀, aláyẹ̀ jèbù ẹ̀.
Ọmọ ẹrù yàrá wọn.
Ẹ má bínú sá.
Ọmọ mi ta ẹ̀ lè bínú sí ọ. Kí ló lè tó bẹ́ẹ̀ ṣe?
Aláyẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ojú yóò fáìn náà.
Lóyún ibùkún lọmọdé yìí náà. Àgbo ti wà lára mi, mi dẹ̀ fẹ́ lọ sáré lọ fi kíní yẹn tọ̀.
Ẹ má sunkún lórí ọ̀rọ̀ òfin ẹrù àbí.
Ó lè fi mú ẹrù lára mi.
Wà ṣé ló ṣì ní ẹni kí ló tó máa fi yẹ òkú lápò àbá?
Ẹ má bínú sá. Ẹ má bínú.
Ẹ bínú.
Ṣé ayé sáyé fẹ́ bàjẹ́ ni?
Gíláàsì lè fẹ́ yín lọ.
Èkó ẹ calm down.
Àná mi ẹ ṣe tún.
Ṣé wọ́n kúkú lọ́mọdé yìí ni? Ṣé ọ̀fẹ́ bá mi ló kọjá yìí? Lójú àná mi rẹ̀ tún ṣáná sígbó.
Ṣé gbó lélẹ̀? Irú gbó wa ni kọlọ bíráàmì.
Àná mi, ẹ má bínú jàre. Kò dẹ̀ tún ṣe gbóró ṣáná sí lójú yìí. Láòdù ló ṣáná sí.
Láòdù ni, àwọn àti láòdù ni, máa láòdù ẹ̀ lọ.
Wọ́n kì í máa láòdù ẹ̀ lọ.
Ẹ láòdù ẹ̀ mú ẹmu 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 ẹmu.
Ọmọ ọba ayé ẹ̀ ti bàjẹ́ gan, kí ni tí wàá wù ẹ lẹ́jẹ̀ ọ̀sẹ̀.
Ó ti tó à. Àná mi ara wa ni, àjọ wa ni. Àná mi ní má fọ̀, ní má ti sọ̀rọ̀.
Ilé aláriwo wọ́n ti pa ẹ láòdù ẹ láòdù.
Oníbàjẹ́ àná mi.
Ẹ̀yin kì í ṣe wọ́n ṣe wí pélé ní
Ẹmẹ́nu ẹ̀ já. Dáhùn.
Ìwọ náà ètè bọ́n sánú sí jàre.
Kí n tiẹ̀?
Ọjọ́ sọ tiẹ̀, ọmọdé olórogún.
Ọlọ́run iṣẹ́ rẹ̀.
Ẹ̀gbọ́n mi nínú ilé yín.
Kí ni tiẹ̀? Kí ni káwọn àna mi ọmọ sí bó ṣe wọ̀n nínú ilé wọn. Kí ni tiẹ̀? Kò sí wàhálà.
Ẹ má bínú.
Kí ló kọ
Ọ̀rọ̀ pé aago yẹn ti wà láàmì. Ẹ wò má tó pé ara àná mi ìkan náà ni wà ìwà balẹ̀ àná mi jẹ́ o. Olórí ibú yín dẹ́kẹ̀rẹ̀ ẹ mú mi lọ́lé àwọn ọ̀nà àná yín rí. Ẹ mo ṣe ti gbé yín wálé àná, èmi lọ́mọ ọ̀tá tó kọ́kọ́ gba físà. Oyè yìí àná mi, ẹ má bínú jáde.
Ah, bínú kí ni? Bẹ́ẹ̀ ṣe ń ládùn nínú mi nínú báwọn àna mi rè wọ́n tara ọ̀kadà ọmọ àlùbáríkà.
Ilé ilé rí.
Ọmọ ìmúládùn wọlé wá. Kí ló kọ́kọ́ rẹ̀ Èkó àbí?
Èkó ló máa ń pè ọ́.
Orúkọ mi. Olórúkọ tó pọ̀ bí àná mi. Olórúkọ tó pọ̀ bí Ọlọ́run. Èkó nú Èkó. Ọmọ sọ́sọ́ bí owó. Ọmọ olóore tí ò sọ lóore. Èmi ní gbàsì, gbàsẹ̀, èké sàtìkolo. Ṣẹ́gi mọ́bẹ̀, igi síbẹ̀, múgi síbẹ̀. Tó bá jọmọ tó ṣe dáadáa, màá gbàgbé igi síbẹ̀. Èmi ni máa ń tí èmi lágbára. Kí ló kan màálù pẹ̀lú ọ̀nà òdà? Ṣé ó dáa báwù? Kékun máa pọn mu, kọ́mọ èèyàn máa fi wẹ̀. Kí ló kan rú àwà? Ó bá kọ́lé ogun, kó ra mọ́tò 30. Ṣé orí wo orúkọ ló máa kọ wíìlì ẹ̀ sí? Èmi wà táwọn ẹbí ẹ̀.
Orí wíìlì wa ló bá wà yìí.
Èmi láìláńdà.
Mighty Lagos ó pọ̀. Ọ̀gá ọ̀gá ilẹ̀ ọ̀gá ó pọ̀ ó pọ̀ ó pọ̀.
Àárọ̀ ọ̀run lọ́pàá mi fara ayé kan sí bíbí bẹ́ẹ̀. Kí lẹ kọ́kọ́ ṣe ilẹ̀ kan?
Pa! Kò jẹ́ ìtẹ̀ra dání o, bàbá. Pa! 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 Pablo!
Ó ṣe rí bẹ́ẹ̀. Ara ẹ̀.
Àná mi, ìgbà bẹ̀rẹ̀ tí ọkọ ti mojú àná, dáná ti mojú ọkọ tí gbogbo ẹ̀ ti ń dùn báyìí, tó ti di sí àǹtí èmi àti mi rò pé báyìí ń dọ̀, eléyìí ó wá ń kọrin, ló wá ń dá alára dání ṣe máa dùn, ó ń gbé sókè, eléyìí máa lu.
Ó yá.
Tọ́ba ní ìwà mo máa wá sílé Olúyọ̀lé, mo ti máa wé èèyàn gidi nìbàdàn, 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 nìbàdàn.
Tọ́ba ní ìwà mo máa wá sílé Olúyọ̀lé.
Ara mi, ara ẹ jókòó.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Ó ní problem o.
Ẹ ara kò ní problem. Ẹ pé wèrè tí ọba tán lára yẹn gbọ́dọ̀ máa ṣe. Ẹ wo ilé yín, ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà kankan. Ẹ jẹ́ nǹkan fẹ́ kí eléyìí kó le jù báyìí lórí ẹ̀ pé dẹ́kìn níbi àwọn èèyàn ń bẹ́ ń sálẹ̀. Ara mi sẹ́ni ẹ kò sí wàhálà fún yín, ilé yín tẹ́lọ́wọ́ tá a wà ẹ́ gan-an. Bàbá kó fàájì lọ National Theatre, kò sẹ́ni tí ó mú wa sí i. Níwọ̀n ẹ̀pà àti lẹ́kọ̀ọ́ àti ní Buffalo àbíkílẹ̀ fowókọ̀ ilẹ̀ àti ní mẹ́ni àti ní mẹ́ni Èkó rẹpẹtẹ. Tẹ ẹ máa lọ sálẹ̀, wọn àga wà sálẹ̀, tẹ jókòó kẹ́ ẹ sí bó bá ṣe wò yín bẹ́ẹ̀, ìyàwó yín náà wà bá yín, bó bá ṣe pé ní ọ̀pá, bó ṣàgbò ní ọ̀pá.
Ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ tèmi o. Ẹ gbọ́ o, ilé àná la wà o. Tó bá ṣe wèrè, ẹ má ṣe wèrè o. Tó bá kọlù yẹn, má kọlù wọn o. Kò ó ti yé yín bọ̀. Tó bá wùwà bí ẹlẹ́tẹ̀, àwọn àgbà kọ́ wọn lábùkù, àwọn bá kọjá sílé àná. Àná mi kò ní bàjẹ́ fún mi.
Àwọn ọmọ ọ̀dọ́ bẹ́ẹ̀ lọ́mọ ejò ọlọ́mọ owó ni ẹ káre, ẹ káre, àwọn ọmọ àlùbáríkà, àwọn ẹni bí tọrọ ọmọ ẹsẹ̀ òun ẹsẹ̀ ẹsẹ̀. Àwọn àwa bọ̀ nísìnyí, àwa bá ń wà kó àríjì dẹ́ jẹ mímu.
Ìmọ̀ gbàgbé promise mi o.
Àná mi.
Ẹ̀dá bá kọ mọ́ ni là ó fẹ́ o.
Òun tẹ́lẹ̀ kí ni jẹ́ kí èèyàn mọ̀ pé ọlọ́rẹ̀ẹ́.
Wo àwọn máa pariwo ni o.
Àmọ́ àlọ́ sọ́jà kọ́ máa sọ. Bí gèlè kìí ṣe àríwá Ṣé ní láìkì pàtí?
Ó ti láìkì pàtí. Ó tó láìkì lónìí yẹn. Ó tẹ̀ máa jẹ́ wá lọ́jọ́ yẹn.
Ayé á o, àmú kọ̀ǹpìtì àsọ ni.
Hello.
Hello.
Ẹ káàsán. Ohun arẹwà pọ̀.
Àtẹ̀mí.
Ìwọ kọ́, èmi náà ń pè.
Àmúrò bẹ́ẹ̀ mi.
Ẹ káàsán.
Ẹ̀yin kọ́.
Ẹ̀rí èsì.
Hello, ìwọ mo bá sọ̀rọ̀, arẹwà.
Ọ̀rẹ́ mi, ọmọ tara.
Ó ní.
Ẹni kò dùn.
You beautiful.
Very very.
Dé. Ah! Ó ní kí fi ẹ ṣaya.
Èèyàn tí mi ò mọ̀ ó máa fi mí ṣàyà báwo.
Kò sí ọ, èwo ni ẹni kò mọ̀ rí? Ṣé ẹni kò bá wòrè wò wá fẹ́ fi ṣàyà ni? Ọjọ́ kan náà ní ìmọ̀ra rin.
Á dáa fún yín, ìyá.
Iṣẹ́ jàre bàbá mi.
My dear, gbajúmọ̀ lórí ọkùnrin rè wọ́n fowó tún tiẹ̀ ṣe. Ayé anímínì. Owó lòun wò yìí.
Ṣẹ̀kẹ̀rẹ̀ máa mi.
Owó dé.
Ó máa fún ní sàn.
Ọmọ rẹ̀. Ìjà yìí kí arọ́kọ rẹ̀.
Kí ló ṣe wọ́n?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Wọ́n sáyọ̀ ní mèdè ọmọ tara.
Bẹ́ẹ̀ ni, ọmọ tara.
Súnmọ́ mi.
Súnmọ́, súnmọ́.
Àbí kí ló ṣe? Ó tí ẹ mọ̀ kan tí mò ń imagine.
Kí ni ọ̀gá?
Torí mi lọ́lọ́run ṣe dá kinní sílẹ̀. Wọ́n máa dúró mú ni.
Ọ̀gá o.
Wọ́n sáyọ̀ ní mèdè ọmọ tara mi.
Ọmọ tara.
Máa fowó tún tiẹ̀ ṣe. Mo máa wá ju ẹ lójú. Ìyàwó mi gbọ́dọ̀ ṣerun.
Bẹ́ẹ̀ni, ìtẹ̀ gbọ́dọ̀ mọ́ jọyàn lójú bí ìyàwó.
Àná ìdámọ̀ kò tó da.
Yé nìkan ni kókó.
Stop that. You be a naughty girl. Ọmọ tààrà kò ní kìtẹ̀ ẹ̀ka. Gbà.
Ẹ má kà á.
Fi ṣerun. Kí ló dé? Má wọrí. Ìwọ mo bá lọ́rọ̀. Kàn pè mí ṣùgbọ́n. Pè mí o. Ṣùgbọ́n.
You're beautiful. Àpè yín, àpè yín, akẹ́kọ̀ọ́ mu dání. Àpè yín.
Màmá rẹ̀ iná lè ta.
Ìmọ̀ wọ̀rí. Kí bá dẹ̀ rí à ń bẹ̀rù èsì wa.
Ẹ ṣé o.
Ṣàwí kò. Tó fẹ́ máa wò ìyàwó mi ni.
Àwọn òwò.
Dádì ṣe o.
Ẹ wà ń bẹ̀ o.
Dádì dádì. Dádì dádì.
Ẹ bá ń bá a sọ̀rọ̀.
Ìmọ̀ wọ̀rí o ti dìyàwó rí. Mo bá ṣe é látọ̀dọ̀ mi.
Ó bẹ̀rẹ̀.
Ẹ wá o, èmi rárá.
Àràrà wo ni kí ló mean? Eléyà àràrà. Ẹni tí mò ń wò yìí, ojú ẹ̀ ló ti dàbí àràrà o. Ó ga ju Ọdúnládé Adékọ́lá lọ.
Kí ni mo fẹ́ sọ fún bàbá Mọ́tara?
Ìṣẹ̀dá ní tì ní kiri, kádàrá ẹni kò
Kí ni? Kò sí ọ, owó gangan ni kókó.
Bẹ́ẹ̀ni.
máa ní fún ọ.
Kó o bá ti dénú ilé pé bàbá Mọ́tara.
Bẹ́ẹ̀ni.
Àkúnlẹ̀yàn láyé bá
Bàbá o, mo ti lọ́kọ o. Tó ti yẹ bẹ́ẹ̀ ni wájú ẹni ó
Wà dúró owó tán kó lẹ̀.
ìṣẹ̀dá
ti fẹ́.
Bẹ́ẹ̀ni,
ládáyé ṣe.
Kókó ń ga dúró owó òkú ọ.
tó bá fẹ́ ń kọ́.
Ẹni takọ mọ́ ni bí alábàáyìn
Kó bá fẹ́ kókó fẹ́ ṣe fún ọ.
Má wòrí, wọn ò kúrú.
ẹni. Kádàrá ni yóò gbé wá básìkò bá tó.
Ìwọ kan ṣàlàyé fún dádì o, ẹni yìí wà
Kádàrá ẹni kò
Ó
òkè o.
ní
Ìwọ náà
wà òkè.
tàsé ẹ̀dì
wo ru mọ́tò tó gbé wá wá
Atọ́
ẹni
dúró owó tán kó lẹ̀.
ìṣòro rí a dúró owó.
ó gba sùúrù lọ.
Tábà máa kawó ìyàwó 50,000.
Ó gba kàkíyèsí.
Ọ̀rẹ́ mi ò jẹ́ kí n sọ̀kan fún ọ bóyá torí pápá lomi wò. Iye ní ìṣe problem.
Orí òní fọ́ni kádìnú mú.
Ṣé ike bá ti dórí pápá ìyẹn àjọ dọ́gba ni?
Ohun tó kọjú sẹ́nìkan,
Tó ti ojú ibẹ̀ gangan láàwọ̀ tó ti yọ yé ní.
Kò tiẹ̀ lé, òun lè wà lókè.
ẹ̀yìn ló kọ́
Kí ọ̀nà wà lókè.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi.
Kówó lẹ̀ ó bẹ̀rẹ̀.
Ah, ìjà alákàánú ebo yóò fẹ́ ọkọ rẹ̀ fẹ́ gbowó.
Rárá o, kówó lẹ̀, ṣé wọ́n ló lówó ni ó bẹ̀rẹ̀.
Kówó ó dẹ̀
Kówó lẹ̀ jọ.
Ká máa wò ká máa wò gbẹ̀yìn.
tó ìjẹ ìṣá.
Yeah. Ah, ẹ kú ilẹ̀, ẹ kú ìjókòó. Sún ó wà, ó tún gọ́ dàgbà ni tí wọ́n fẹ́ pa mí lórí àgbáyé mi. Ibẹ̀ kọ́ má jókòó tán.
Bàbẹ́.
Bọ́ọ̀ ni ètí ẹ̀ mọ́ àwọn ara rẹ̀ aṣọ olókùn lọ́tún wọn máa lọ́jọ́ àwọn àna rẹ̀.
Ẹ má bínú ẹ.
Àbúrò mi ni bá a ṣe máa ṣe nù.
Wà rírì ìyẹn àbí gan níbẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Àwọn àlejò tẹ́ ní bèrè mi dà.
Àwọn àlejò yín ni.
Sọkọ ọkọ ẹ mọ̀tàrà ó sì mọ̀ pé mi tí a máa ná lọ́dà lóṣù fún ọmọkùnrin bó ṣe dáa tó kí ló tó gbóyè lọ lè pẹ́ńtà sórí gbogbo àwọn nǹkan báyìí nígbà ní landlord meeting, àwọn ọmọ tó bá wà ládùúgbò tó máa ń ṣe báyìí wọ́n máa mú wọn wá sí meeting ni táwọn tó pé kí ló dé tẹ̀ túnra yín dá máa ń dá sẹ̀rí àfihàn ni.
Kì í ṣe mi sà.
Dádé wọn ṣe olọ́kọ̀.
Ẹ lè wà lọ́kọ̀.
Ọkọ rẹ̀ olóyè 1 kilo ni ó.
Ọkọ mi nìyẹn.
Nílò mi. Ẹ lẹ sà.
Ẹ pẹ̀lẹ́.
Àná mi ti fọ́ fún mi.
Ẹ ló ẹ bá gbọ́ ẹ sọ̀kalẹ̀ lọ́tọ́ yín.
Wọ́n kì í sọ̀kalẹ̀.
Ẹ wá fẹ́ wo ẹwà yín. Ẹwà yín.
Ọkùnrin rè.
Ìtọ́rùn yóò rí ìyípo.
Ọkọ mi.
Pamari kí lẹ wà?
Ṣé ìwọ ló ń bá yọ?
Èmi sà, mo ti jáde sùn.
Ọkùnrin kúkúrú ìmọ̀ bá rí. Pẹ̀lẹ́ bàbá.
Rárá dádì, àgbàlagbà ni wọ́n.
Ṣé mo jọ?
Àgbàlagbà ni.
Bẹ́ẹ̀ ni, àgbàlagbà ni wọ́n.
Ilẹ̀ jágbe mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Obi, dókí ló ń dẹ̀ láàmú? Ṣé tí ẹ̀yìn ọ̀bọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà lè bá rẹ sọ̀rọ̀ ni?
Bí báwo?
O sì lè gòkè wá nílé.
Bí báwo kò yé mi sá.
Bóòlù ló sì gòkè gánà? Tá ń gbé ọ. O sì gun òkè wá nínú wa. Kí ni?
Wọ́n rìn ní sà.
Ṣé o mọ̀ pé mo ti máa ń. Okay, no problem.
Mo ń bẹ́ sọ̀rọ̀ bọ́ sórí báyìí. Sọ̀rọ̀ kò rí rẹ̀ nǹkan wọn Ọlọ́run tó ti sọwọ́ mi mọ́. Ẹ sọ̀rọ̀ wà mẹ́nu orí rẹ̀.
Ẹ̀bùn ni, ẹ̀bùn ni, ẹ̀bùn ni.
Ní kíni? Wàhálà yìí lórí tó dé fàràǹdà rè tí ẹ mọ́ kọ́kọ́ rí.
Ọ̀rọ̀ ẹ̀ dùn mí.
Kíni?
Ọkọ fún mi.
Bébì, ṣe orí pé ìwọ ló fa gbogbo kí ni?
Ṣé o gbé bébì?
Ṣé o mọ̀? Bébì.
Ṣé ẹ wọ wèrè? Níbo ló rí bébì? Níbo ló rí ọmọlángidi? Ṣé ẹ wọ wèrè?
That's my baby.
Lórí ọ̀dàrú. Ló.
And you're sitting there. Eh?
Abẹ́rẹ́ gbà mí. Bó lè ṣe lọ skul?
No problem.
Bó lọ ti gbé èbó?
Èmi Jídé owó ní kókó. Mo ní fowó tún family ń ṣe ni.
Alábọ̀ ọ̀pá kan.
Don't tell me Oro Lana. If you say that again, I will slap you.
Ó tẹ̀ lójú oró Tinubu yàtọ̀ sóró ògbóró. Àná fúta ni ìwọ. Kí ni?
Tí yóò máa ṣe pé kò mí ìfẹ́ gbéraga ni, pajápajá gan mú mi tẹ́lẹ̀. Ẹ sọ ìgbà tí mò ń bọ̀ nbí, ó yẹ kó gbàgà fún mi.
Ní kí ni?
Àga tí mo jókòó ìgàn ìdún gan jẹ mí.
Ìwọ. Ẹdún ẹ̀yin òpònú tẹ́jọ́ ń kiri kí tẹ́ ń pè lọ́gàá yín. Ṣé ẹ̀ pàṣímọ̀lé ayé lẹ wà ni? Ó yẹ kó kùn sóní. Ńgbọ́ Ọlọ́run bá kọjú ọ̀sẹ̀ yìí ló dé pé ilé ilẹ̀ wa ń tẹ̀lé.
Màá gbọ́ ìlọ mi, mo rò pé wọ́n fọ́ fún mi tẹ́lẹ̀ ni. Nígbà tó kọ́kọ́ rí mi, gbọ́n náà kò fọ́.
Ọ̀gá,
Wọ́n mi lè bínú, mi lè bínú.
Ọkọ fún yín náà wọ agbádá.
Mi lè bínú. Ọmọ náírà mọ̀jà.
Mo rò pé ọjà wèrè. Sọ rò pé tí ẹ bá ń ṣe sẹ́ńsọ̀ sọ rò pé wọ́n kọ́ ni. Àbí orí ẹ̀ dàrú ni. Wọn ò lè kọ̀ mẹ́yẹn bí ẹ kó 15 jọ wọn ò lè ṣírò ilé ẹyọ kan. Àdìpẹ́lẹ́ ayé tó wà gan lọ́wọ́ mọ̀ pọ̀ wá. Àwọn mọ̀láìkà tí wọ́n máa gbé báyìí wọ́n fi ẹ́ ṣe tẹ̀sánù ni wọn ò ní ó wálé ayé. Tó ò ní kórè ẹ fẹ̀ ju ara lọ ni. Bóòlù ló ṣe ń wẹ̀wù gan-an orí bí àpáta.
Dádì.
Tó bá jókòó.
Ó lè jókòó síbẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n mi, olóyè lẹ ń bá sọ̀rọ̀.
Olóyè bo.
Olóyè ni ó wọ agbádá ni ó.
Ẹ wo àná mi, ẹ̀yẹ má wọrí.
Olóyè bo. Mo rò pé yá ń jí ọ. Ọbẹ̀ lọ fi sẹ̀sìn inú ẹ̀ ń dùn.
Olóyè kí ló ní?
Ní ọ̀lọ́ sọ̀rọ̀ rẹ lẹ́yìn.
Ọmọ tara.
Bọ́ bá mo rò pé orí ẹ̀ dàrú lọ́rùn ẹ̀. Ọmọ tara.
Bàbá yìí gbá mi.
Máa tẹ ìbò tìtìlẹ̀ ayé ẹ̀ tó bọ̀ sálẹ̀.
Ọ̀rọ̀ lànà.
Ní rìmọ́tì ilé ayé
Ọ̀gá ní sùúrù ẹ̀dẹ̀ dúró síbẹ̀ yẹn.
Ọyẹ gbé ẹgbẹ́ Tinubu bí mi tẹ̀ ní lẹ́gẹ̀ẹ́. Mo ní ká ẹgbẹ́ Bọ́bí ọyẹ gbé.
Olóyè. Olóyè.
Odidi olóyè lẹ máa ń gbé lọ.
Irú ẹ̀dá àdá orí púpọ̀ nù. Ẹ jẹ́ gbọ́dọ̀ yàrá. Àwọn ìdílé ọkùnrin pásọ̀ wọn wá ṣe dìlì France sínú ilé. Oṣù 2 lẹ́yìn gbàdúrà lórí èkó lè gbà mọ́.
Tóbi kò yẹ nìkan kan ò
Okay. Now, kò sí problem. I'll get back to you. Ẹ mo ń bọ̀ ẹ́.
Yeah, ọ̀gá, fáìlì ẹni mo gbé wá fún yín. Mo ti parí àwọn iṣẹ́ tẹ ní kí n ṣe lórí ẹ̀. So signatures yín ló kẹ́ pẹ́ǹtì rẹ̀.
Well, kí n tó lè append signature mi sórí ẹ̀, I'll need to skim through it and I really need to proofread it. But ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, just leave it here, jẹ́ kó wà níbí báyìí.
Ṣé kí n wá gbé sílẹ̀ náà kí n gbé lọ tẹ́ bá?
No, jẹ́ kó wà níbí báyìí.
Alright, kò sí problem.
Láyé wọ́n kọ́.
Sir, wọ́n ti kó àwọn ọjà yẹn wá. So a lè ti supply any customer. So according to kọ́lẹ́ sọ fún wa, ẹni pé máa check ẹ̀ka tó lè supply anyone.
Yes. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pé kẹ́ máa supply because I might need láti take stock. Then mo máa instruct Kíní kó lọ take his stock yẹn before we start making supply.
Okay, sir. All right, sir.
Ṣùgbọ́n I'll see you guys later.
Okay, sir.
All right, sir. Okay, sir. Thank you, sir.
Yeah. Hi, baby. Kí ló ṣe ẹ́, ò lè bínú sí mi náà?
Mi ló ń sọ.
Ó ṣàmọ̀ pé iṣẹ́ ni wọ́n wà. I dey need láti ṣiṣẹ́.
Mo mọ̀ pé ẹnu iṣẹ́ ló wà. But ìwọ náà ló ní kí n wálé mi náà. Ó dẹ̀ mọ̀ pé mi ò lẹ́lòmíì apart from you.
Yes, fine, èmi ni mo ní kó wá. But ó ṣàmọ̀ ọ̀rọ̀ ṣẹ́. I never knew that I would be this busy.
But I miss you. Don't you miss me?
I miss you too, honey. But do not, with this expression on your face, is it money that you need?
Mo need owó náà, but I need you more. You should know.
Yes, fine. As soon as I'm available, I'll be with you. But you know what? Pending the time that I'll be available, I send 500 account there, 500,000 naira. Go shopping, at least wàá fi yẹn while away time. Tèmi náà máa fi ráyè parí àwọn nǹkan tí mo ń ṣe because mo ti ní proposals kan tí mo fẹ́ ṣe between today, tomorrow and the next.
Come on, I need you. Eh? Ṣé owó tó fẹ́ send sí mi yẹn? Ṣé òun ló máa hug me? Àbí ṣé òun ló fẹ́ fún mi ní kiss? Mm? A kiss as wet as that. Eh? Oh, I need you. I really need you, babe.
Well, like I said, it's just for you to get busy. At least with the money, you can do one or two things while I'm also busy working. Ṣùgbọ́n.
Okay. But o gbọ́dọ̀ promise me pé tó bá kúrò níbi iṣẹ́ lé ní, you're coming straight to my place. Kó tó lọlé.
Wait.
Promise me that.
Wait, listen to me. Nígbà tí mo ní pé mo fẹ́ fún ẹ lówó, mo sọ fún ẹ pé kó lọ keep her busy for like 2-3 days, go shopping. I have a lot to do. Tí màá fi kúrò lọ́fíìsì, ó possible kó ti rẹ̀ mí. But let's do it this way. I may and I may not. But jẹ́ kí n ṣáà sọ pé I may.
Bá mi ṣe.
Yes, there. Don't worry. You know what? You know what?
No problem.
Wait, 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 wait. You know what? I'll try and check on you tonight.
No problem.
Ṣùgbọ́n.
Oh, ṣebí owó ló ní kí n máa kiss. No problem. Thank you for the money. I'll be expecting you tonight. And 100,000 naira to my money. Thank you.
In advance.
Love you, baby.
Bímbọ́, tó bá ń sọ̀rọ̀ obìnrin tó faithful jù nílé ayé, ó gbégbá orókè. This is what they call true love.
Look ẹ, mo ti sọ fún ẹ, ẹ ní láti dára ẹ láàmú. Èmi gan ti ń bọ̀ sin, mo ti jáde lé báyìí, tí máa débẹ̀ in the next, let's say, 45 minutes, right?
It's alright, it's alright, it's alright. Ẹ̀yin má worry. Ṣùgbọ́n, yeah. Yeah, how are you? Báwo ni? Ṣé wàá okay?
Ibi tá a jọ sọ látòrí fóònù kan tẹ́ ní ká máa bọ̀.
Ẹ wo tún nìyẹn.
Ìsá ìta ní kẹ́ tẹ̀ mójútó kẹ́ rí nǹkan tá a ṣe síbẹ̀.
Ṣe bójú ẹ̀ náà mò ń sọ fún ògbó kan tí mo sọ fún ẹ tó wà ń bẹ̀ ẹ́ sí pé bẹ́ẹ̀ ni mò ń bọ̀ yìí, pé mo sọ fún ẹ pé mò ń bọ̀ bẹ́ẹ̀.
It's alright nígbà ẹ̀ àyíǹda àtijọ́ kúrò lẹ́wọ̀n.
Ẹ káìdá.
Ó wà ń tà. Ah, ó mà rí yẹn sọ. Owó ti fi yẹnu àkáǹtì o. In fact, owó ara mi ni mo ná for the past.
No, I've already signed your voucher. Mo ti sign fún cashier now.
Ah ah.
Yes.
Kò sọ nǹkan kan o.
Problem ẹ̀ méjì nìyẹn.
Ṣé kìí ṣe kó tó fẹ́ gbẹ̀gùn?
Jọjọjọ tó lọ lọ́hùn.
Jálọ jálọ jálọ. Ó fẹ́ gbẹ̀gùn ni o.
Ká máa wò yẹ, ká máa wò gbẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní dúró. Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní dúró. Ọ̀rọ̀ yìí bá sùúrù. Ó bá ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó. Ọ̀rọ̀ ìfẹ́ gbà sùúrù. Ó gbà kábíyèsí o. Jásí kòtò, jásí gẹ́gẹ́lẹ́, jásí gẹ́gẹ́lẹ́, jásí.
Ó tiẹ̀ ti dà báyìí tí gbogbo ilé pé báyìí lórí ọ̀rọ̀ bọ̀dá mi tọ́nà wọn fẹ́ fẹ́ yàwó ni. Ṣé inú ilé ló máa mú yàwó wá báyìí? Ẹ jókòó síbẹ̀, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Inú ilé ló máa mú yàwó wá báyìí.
Jọ, kí ni gbogbo kàtìkàtì tó ń sọ lẹ́nu? Kí bọ̀dà Adékúnlé má níyàwó pẹ̀lú ọjọ́ orí wọn, wo orun funfun lórí wọn. Ah, ó ga lára ẹ̀.
Wo ọ̀rọ̀ ẹ ó máa ń fọ́ nìsín, àti pé wọ́n ṣe wà yẹn, bó tiẹ̀ jẹ́ gàrí ni wọ́n mu, àwọn àtìyàwó wọn wọ́n jọ máa mu gàrí yẹn o, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìrọ̀rùn, àti wípé fámìlì ìyàwó wọn fámìlì olówó ni o. Tó bá di pé nǹkan fẹ́ rújú, kò fẹ́ balance, fámìlì ìyàwó wọn máa come in, àbí.
Ẹlẹ́dẹ̀ tó ní igi mú ìyá òun gùn, ẹnu ẹ̀ ló wà yẹn. Torí pé o ti ní change díẹ̀ lọ́wọ́, òun ní jẹ́ káwa rí mú mi àbí.
Ẹ̀ẹ́n, nǹkan tẹ́yìn máa sọ nìyẹn àbí, ẹ̀gbọ́n?
Ẹ wò Iberian talks in thousand ranumẹ ọmọ àsè. Ẹ wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí bá ti mọ tí ìtàn kẹrì ọ̀dọ̀ bàbá ìyàwó mi yá.
Ó pọ̀.
Ọlọ́run.
Ẹ máa mọtí lọ lé ìyàwó.
Ọtí gangan ni màá fi rán ọ̀nà ẹ̀.
Ah, ṣe tún gbọ́, nílé yìí bàbá ìyàwó wọ́n mọtí lọ bẹ̀.
Ẹ mọ̀ pé wèrè lọ́ fi ń wo wèrè, ojúgbòrò náà fi ń wo ojúgbòrò kó ìyáálé yàpọ̀. Anyway, ṣe bẹ́ẹ̀ máa lọ pẹ̀lú mi.
Tẹ́lẹ̀ nǹkan.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wo bí ẹ fi ọmọ àsè yìí lẹ̀. Ẹ mọ̀ pé kò sí bó ṣe lè ṣe àsè tó lórí iná, kò ní jiná. Ẹ̀yin jiná ti bona fide candidate. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má wọ dọ́lì tẹ̀lé mi o. Ẹ má wọṣọ dàgìrì dọ́rọ̀ bí eléyìí o ti yé ẹ sásẹ́ ní tí ẹ ṣáà mọ̀ sásì.
Èmi ò lájọ sí máa wò ó.
Ẹ ó ti ń mú ìwé wá pass ẹ ló máa jẹ ìyẹn ò jẹ mí.
Orí wọn tí ó pè ó máa pè ó pè tó bá pè kọ́ àṣẹ àṣẹ mọ́. A ṣe kò káwọn nígbà ní.
Náà nìkan ni kí n fún.
Ọ̀gbẹ́ni tó ta lẹ́nu já.
Ó ta aṣẹ́wó ilẹ̀ ti gbà lẹ́nu.
Wà ẹ̀yin kọ́ lọ kọ ìyàwó ni.
Àwọn ọmọ ayé àǹfààní.
Ẹ̀ náà sọ ẹ ṣáà mọ̀, ọmọ àdúgbò máa ń wà ń bẹ̀ ìbá fọmọ àdúgbò tẹ́ẹ̀bà ti júbà àwọn ẹ máa níbà o, ó tọ́ ni o.
Ṣé mi ò tọkọ ṣe ni Ọlọ́run, respect ọmọ àdúgbò.
Ẹ ọkọ ìyàwó wà, ọ̀rọ̀ tó bá ti lè bá sójà sọ má bọ̀ Ọlọ́run sọ o, ó tọ́ ni o, ó yà á súnmọ́ ẹ̀tọ́ wa ni ó nọ́mà.
Ẹgbà tèmi náà.
Ọkọ ìyàwó tó kọjá bẹ́ẹ̀ rẹ̀.
Lọ́wọ́ àwọn wo?
Ẹ kó sí kúrò jàre ẹ̀yin ṣíṣe.
Bàbá wọn fún wa lówó.
Ọkọ ìyàwó wọn lè fáì lójú ẹ, wọn ṣe mẹ́kọ̀ máa wọ̀ rí.
Bí a kò bí a kò
Àtàgà ọtílẹ̀. Obìnrin tó jẹ́ ni àtàgà ya túlẹ̀. Ojú àbálà.
Wọ́n ní kí n bá
Jásí kòtò, jásí gẹ́gẹ́lẹ́, jásí gẹ́gẹ́lẹ́, jásí kòtò. Bí apá ò bá ti ṣe, bí ẹsẹ̀ ò bá ti rọ̀, àwòjòjò ayọ̀ nígbẹ̀yìn o. Kèrègbè tó bá ti fọ́, ẹ ṣàmọ̀ kò lè bọ́ mi mọ́, kó má wúlò mọ́. Ṣe rí gbẹ̀yìn iná o, ẹ wo bí ọ̀rọ̀ bá yọ o, ẹ wo bí ọ̀rọ̀ já sí.
Hey, hey, hey.
Bímbọ́, kí ló ṣẹlẹ̀? What's going on? What are you doing with my girlfriend? Bímbọ́, Bímbọ́, what are you doing here? You're kissing my girlfriend. Who are you, Tanieno?
Are you stupid or something?
Me stupid?
Are you mad?
This is my girlfriend. Girlfriend mi lélẹ́yìn now.
Sorry, who is this man?
Bímbọ́.
Ah! Who is this man?
Èmi disturb ẹ.
Mo lè kó ọkọ̀ tí fún ẹ ṣá. I'm talking to my darling and you just open the.
Calm down.
Please, sorry. Bímbọ́, èmi ń disturb ẹ.
What nonsense wo lele?
Ṣé mo ṣáà ti sọ fún mi pé kẹ́ ẹ disturb mi?
Hello, let me warn you.
Baby, just calm down, ma.
Wait,
Baby,
Bímbọ́.
Look at me, look at me.
Can you see what you've caused? Lójú mi, lójú mi.
Má ever try shit yìí pẹ̀lú wọn.
Má bínú, my love.
Bá mi ṣe. Oko kì í hó ruru káwa ruru o. Àti pé má jẹ́ ká fi wàdùwàdù rí dà lórí ikọ̀. Wò ó, tá a bá fi wàdùwàdù rí dà lórí ikọ̀, ó máa padà bẹ̀ wá lọ́wọ́ ni. Abáwo èèyàn kọ́ rèé. Àwa rèé náà. Àwa tó jẹ́ pé tá a bá ń wo nǹkan lọ́ọ̀kan báyìí, nǹkan tá à ń rí, ó dìgbà tá a bá súnmọ́ ká tó mọ̀ pé nǹkan tá à ń rí látọ̀ọ̀kan, òun kọ́ là ń rí ń bí. Torí ẹ̀ làwọn òyìnbó ṣe sọ pé don't judge what you see, because sometimes you see birds, but it's actually butterflies. Sórí àmọ̀ràn tèmi máa gbà ẹ́ ni pé kò ṣe sùúrù so that you should be right about all this. Tó bá ṣe sùúrù, ó lè wà right now.
Jídé, ṣé mo jọ́ màá nà ni? Eh? At this stage of my life and at my age, ṣé a máa sọ pé mi ò mọ difference from my left to my right?
No, I'm not saying that.
Nǹkan tí mo fi ojú ara mi rí láì ṣe pé mò ń lálàá, tí kò dẹ̀ ṣe pé bóyá mo kàn ń imagine. She did it, I saw them with my two eyes. Same thing tí Cynthia àti Jùmọ̀kẹ́ ṣe náà nìyẹn. Òun náà lòun náà ṣe.
Bá mi ṣe, bá mi ṣe. Don't get it twisted. Máa sọ fún ẹ kó máa ní sùúrù. Sórí, má fi Bímbọ́ wé gbogbo àwọn other girls yẹn. Àwọn yẹn kàn messed up lásán ni.
Same thing tí Bímbọ́ ṣe, òun náà làwọn méjì tó kù ṣe. Kí wá ní ìyàtọ̀ nínú gbogbo wọn? Ah, I think something is wrong with me.
Bámiṣe, there's nothing wrong with you. You don't have to get distracted with such issue. Life goes on. Wọ́n ní tí èèyàn bá tí débi tó ń lọ, èèyàn ní dúró.
Bẹ́ẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ dúró.
So this doesn't have to make you get distracted. You can't do anything right now. It's not good for you, please.
Ejo guys, you know what? Please, let's go back to our different departments. Tá bá ti close nírọ̀lẹ́, maybe we'll hang out somewhere.
Bá mi ṣe, ìwọ náà wo bó ṣe ń ṣe. Ó ṣọ̀kú máa lè ṣiṣẹ́ lọ́fíìsì lẹ́nu báyìí. Bá mi ṣe, ṣe sùúrù o, ṣe sùúrù o.
Ṣáà take it easy.
Ìṣẹ̀dá ní tí ní kiri, kádàrá ẹni kò máa ní sún ọ́. Àkúnlẹ̀yàn làdáyé bá, àdáyé bá làdáyé ẹ̀ṣẹ̀. Ẹni takọ mọ́ ni bí alábàárìn ẹni. Kádàrá ni yóò gbé wá básìkò bá tó.
Kí ni mo ṣe fún ọ náà tó fi ń bà mí nínú jẹ́?
Ẹ̀dì ẹ̀ mú ó gba sùúrù.
Má ṣe o. Gbogbo owó tí mo ná lé ọ lórí kò dùn mí o.
Orí òní
Mo bá àwẹ̀ tó ọ̀ka, àwọn aṣọ tí mo rà fún kò dùn mí. Tí ì bá sì kú mọ́ rẹ tí mo rántí, tí mo tó kánópì pọ̀ rẹ́rẹ́rẹ́, tí mo dìbò pọ́ ọmọ tí mo fẹ́ sìnkú mọ́ rẹ, ọmọ alálùbáríkà ní ọjọ́ ọ̀la mi, àsọ̀wọ̀ rìfáàsì máa ń lọ. Kí ló mórí ẹ̀rọ náà kò mọ́kọ wá tó fi á di pé ọ̀n lọ lé àwọn dìsébù lọ mọ́kọ wá fún mi? Èyí tí ó dìsébù náà ló débi lọ́nà mú láòdù. Èyí tó sínú ọgbó wàbí ló pọn kan lẹ́yìn tó náà yẹn sàbẹ̀ rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ píkì àwọn handicap wá bá mi. Àtúnṣọ̀rọ̀ tó náà ká sí i.
Àyà rẹ̀ ò sì làkàrà pé orí ibú lọ́nà wọ́ sí i. Òǹpọ̀kọ̀ rẹ nu. Nìkíní ọ̀hún ó jù báyìí lọ. Irú ọkọ̀ wo lọ fẹ́ fẹ́ wọn? Lẹ́yìn sùn lálẹ́ ọmọ pé orí bẹ́ẹ̀dì tó bá fẹ́ tọ̀ lóru tó gbé sọ̀kalẹ̀. Tó bá tó dídàjí tó jí náà tó gbé sọ̀kalẹ̀. Ṣé wàhálà gan ò ní ẹ pa ọ́? Ṣé owó ọ̀sàgẹ́sì láti jọ ti wálé wa pé wọn ò jókòó lórí títí síta mọ́ ni? Àbọ̀ mọ̀ pé àrùn ni àràrá ni. Ẹ̀yìn bá jókòó sójú olúwẹ̀ lè máa kúrú sí i. Ọkàn gbórí ibú wọnú ilé wa bá mi támọ̀sẹ̀. Anáwí àwọn kan tó wá, wọ́n tó wá ń convoy. Wọ́n náà kan bàbíló. Ìkan náà mẹ́ ní Èkó. Tí ẹ̀dó elékòó gangan fúnra ara rẹ̀ gan, ó kọ́ rẹ̀ ọ̀pọ̀ tó táwọn area boys. Àwọn tó ẹ́ pò nǹkan ló lè kó tíjọba recognize tí wọ́n ń sanwó oṣù fún pòun lọ bẹ Èkó. Ó lóun ní sẹ́gi mági gbági mági gbàgbé igi síbì kan tí nǹkan gidi nu. Gba mo tó rọrùn owó ẹ̀kejì mo tó ń pa nǹkan fùkọ́ ló fi ọwọ́ pàǹtí ẹni ni. Èyí ni wọ́n rí mú wá, ó tó mú mẹ́wàá. Kèétí ẹ̀ tí gòkè tán wá bá bàbá rẹ̀ tó ti nara àdúgbò tó ti ń ná wọn. Sógun láyé fún ọ ni. Kí ló mi rí fún ogun láyé fún ọ? Ẹran tí mo pa jọ súnà rẹ̀ yóò máa ṣépè ni. Tí mo pa òun fẹ́ranko ẹgbẹ́ òun, tó ẹranko ni ọ. Tí ìyá rẹ̀ ọ̀ sọ bí mo ṣe wà ní, nígbà mo wà lọ́dọ̀ gan-an. Ah, ayé mi ò, mo mọ̀ fáìn o. Mo fáìn. Ẹ̀yin máa wò mí báyìí, wọ́n sì máa dánú dùn. Àwọn yẹn máa fẹ́ fọ́kàn mi lábẹ́ ẹgbẹ́ pé Jésù ni mí. Tí mo dáa bí egbin. Kí ni?
Ẹ má bínú.
Pé?
Má ló jẹ́ pé ariwo lọ mọ́kọ wá lọ mọ́kọ wá lẹ́yìn náà pa. Àwọn tó ń kọnu sí mi náà ni mo ní kí n mú wá fún yín.
Irú ìrìn wo lòun níta yẹn fi ń kọnu? Ló wà rárá òun, sógun ládàbọ̀ sọ̀rọ̀ ni àbúrò ló bọ́ sọ̀rọ̀. Ogun orí tébù kan. Sọ́nà yẹn sí ọ ni. Ṣé ìwọ gangan ò rí nígbà tí ń bọ́ sọ̀rọ̀?
Àwọn tájọ ń ṣeré papọ̀ ládùúgbò, àwọn ọ̀rẹ́ mi tájọ ń ṣe.
Ọ̀rẹ́. Tó pọ́n dára.
Bàbá ẹ̀.
Ṣé èsì ẹ̀ ṣe pé kankan ni wọ́n ti fọkàn rí? Sára á ti fọkàn rí. Ẹ́n? Tó o ti fọkàn rí? Àmọ́ wàá kó tèmi láyé mi o. Ọmọ mi bọ́ wáyé àràrà àtàtọ́gì. Ṣé èsì pọ̀ sáà ti sọ fún ọ pé mo ní mo hétí wọn?
Mo ti sọ fún wọn.
Tó o bá sọ fún ọ̀dọ́ mo òru kan nú o. Tó rọ́wọ́ náà lẹ́yìn ògbé wa o. Wọn ò ní láàánú. Kò sí wọn lè búra fún mi pé wọn ti pa bàbá ẹ̀ kan náà ẹbí àwọn rí bí wọ́n ti wà o. Ayé rẹ̀ o wọ́n dára sọ pé pàù.
Pàù.
Ṣe lọ́ta o.
Ọ̀rọ̀ ìfẹ́ ti pẹ́ kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣàgéré, bẹ́ẹ̀ ni kì í ṣàwàdà o. Ẹni ẹ̀dá bá kọ mọ́ ni là ó fẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yẹn ó gbà kàkíyèsí, ó gbà sùúrù.
Hello, àbúrò mi bò ní nǹkan kalẹ̀. Kò sí problem. Ọ̀rọ̀ kan ló wúwo lọ́kàn mi. Mo kò ń ṣe nǹkan tó le báyìí náà, ọ̀rọ̀ ara mi ni. Bẹ́ẹ̀ torí ìfẹ́ lóko èèyàn lọ́rùn. No, kò ṣe pé mẹ́nìkan kan ń jà, ọ̀rọ̀ ọmọ yìí ni wọ́n tara. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi.
Kí ló tún ṣe fún yín, ẹ̀gbọ́n mi?
Wo, ọ̀rọ̀ ẹ̀ sáà tẹ̀ ti sú mi because mo ṣe ń wò ó, mo páàkì báyìí tí inú tó ń bí mi tí n bá délé pẹ̀lú ẹ̀ mo lè pa á. Wo, mo ti ṣe sùúrù fún, mo ṣe sùúrù, mo ṣe kọjá sùúrù. In fact, mo wo àti ẹ̀ máa sọ yẹn ńgbà tá a bá yìí nǹkan kan tí mo ti ń rò ni pé mo wò pé mo fẹ́ kó tẹ̀ fún mi gap kí n lè think straight kó mọ̀ bọ̀ wá sọ́dọ̀ ẹ lẹ́kọ̀ọ́.
Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Àti bá ti délé sí náà máa sọ fún un. Nílò ọ̀la bá ti mọ́ kó máa bọ̀ wá.
Kò sí problem. Ọ̀dọ̀ yín lọ́hùn ilé, ọ̀dọ̀ mi níbi ilé, ọ̀nà méjì nílé fún Mọ́tara. Nǹkan tá a máa ṣe nìyẹn. Ẹ má fi ránṣẹ́ o. Ẹ̀gbọ́n mi, ẹ má fi Mọ́tara lé mọ́tò o. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí o. Màá wáyè fúnra mi, màá wá sílé, màá wá mọ̀. Bẹ́ẹ̀ yẹn ń kọ́.
Ọ̀dà bó o ní nǹkan ṣàlàáfíà ní tí ò sí problem kankan.
Kẹ́ tọ́jú ara yín.
Ọ̀dà kájí láyọ̀.
Ó dàárọ̀, ẹ ṣé.
Yá, ọ̀dọ̀ wa ìlú ìgbà.
Dayọ̀.
Mom.
Àná tí máa dé látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ní òkè ọ̀dẹ lánàá. Mi ì bá ń lé, wọ́n ló ti mú táwọn as usual. So mo wá decide pé kó tún tó jáde léni pé ká sọ one or two things. Ó rántí ọmọ bùrá mi tèmi àtẹ̀gbọ́n máa ń sábà sọ̀rọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà lórí fóònù.
Yes, mo rántí.
Ọmọtara.
Yeah.
Okay, accidentally tó bá kàn pàdé ẹ̀ láàrin ìgboro, ó sì lè dààmú.
No, àti rọ́jò yẹn ti pẹ́ gan-an. Ah, ti pẹ́, mi lè rántí ẹ̀ mọ́, ó ti máa change.
Well, that's Ọmọtara sitting next to you.
It's a lie!
Tara, ẹ̀gbọ́n ẹ̀ rèé.
Omotara is now a big girl.
Oh, sure.
You're so beautiful.
Thank you, sir.
Wow.
Anyways, she'll be staying with us for a while.
Okay.
Now, mo ní assignment fún ẹ.
Okay.
Ó rántí Sílífà bikini housemaid wa tàgbà the other time?
Yeah.
Tọkọ̀ máa ń bá wa rí e káàkiri inú estate. Mi ì tún lè wọ ọmọ this time around. Wà wá bá mi wá time fún bóyá ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ tó bá wà around. Kò máa bá mi show ẹ ní some places tó mọ̀ wípé mo lè fẹ́ rán níṣẹ́ lọ. Kó má wá lọ sọnù. So you need to take her around.
Mom, ẹ má worry, ibi tí ẹ rán mi dé, ẹ máa jẹ jù bẹ́ẹ̀ lọ.
So Ọmọ́tara, ó ti dé o, kò sálejò nílẹ̀ Jerúsálẹ́mù, wo kitchen rè, so wọlé kó lọ ṣe nǹkan tá a bá máa jẹ.
Ṣé nǹkan tí mo mi sọ yìí ẹ? Nǹkan tó ń try láti sọ ni pé túraká pẹ̀lú mi. Do you understand?
Bẹ́ẹ̀dá ò bá débi tó ń lọ kò ní dúró. Bẹ́ẹ̀dá ò bá débi tó ń lọ kò ní dúró. Ọ̀rọ̀ yìí bá sùúrù.
One of the best school tó wà nílùú wa ni mo lọ. Mo ní O level mi lọ́wọ́ and result mi wà okay.
Interesting. Kí wàá ló dé tó fọ́dà mọ́?
Ah. Bàbá Mọ́tárá ò mà ní interest nínú ìwé kíkà púpọ̀. Orin lọmọkọ wá lọmọkọ wá ni bàbá Mọ́tárá ń kọ sí mi létí.
Africa parents. Ṣé lọmọkọ wa ló máa ń kàn lẹ́yìn secondary school?
Oh, kò yé mi o.
Ṣé wọ́n wish láti further mọ́?
Ah ah, further kí ni? Ẹ̀dá yìí ó máa dé, ó máa dé o. Ó mọ nǹkan tó wà láàrin mi pẹ̀lú bàbá ẹ̀. Mo ṣàlàyé fún ẹ nígbà tó wá bá mi ní yàrá mi. Mo ti sọ yẹn fún ẹ before today.
Oh, lady ní bright future. Daddy ẹ lè má rí from that angle. But nígbà táwa ti rí from that angle, ẹ jẹ́ kí daddy understand ẹ. You understand? Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ wípé ọmọ yìí ní bright future. Ẹ jẹ́ ká shock daddy ẹ̀ bákan. Ẹ get more.
Adédayọ̀, bọ̀dá mi tó wo yẹn, ó le láti convince. Ìwọ náà mọ̀ wípé kì í ṣe pé bí owó tá a máa fi rán sílé lọ sílé ìwé to further education ni ò sí. But ó mọ̀ bí ẹ̀gbọ́n mi ti ṣe máa ń ronú. Ìgbà yẹn ló máa di wípé yẹn kí ni àǹfààní pé èèyàn rán ọmọbìnrin lọ sílé ẹ̀kọ́ gíga, bó bá ka gbogbo ẹ̀ náà, tó ka Cambridge, tó ka gbogbo ẹ̀ náà, ilé ọkùnrin náà ló máa lọ jókòó sí. Àsìkò tó yẹ kó ti máa ṣiṣẹ́, kó máa ṣe, kó máa náwó fún, kó máa. Mo ṣàrà fẹ́ gbọ́n mi àtọmọ ẹ̀ lẹ́ n tó bá lóun fẹ́ òun ni mo fẹ́ bá fẹ́ mi fẹ́ wá lẹ́wọ̀.
Mom, gbogbo irú àwọn belief bẹ́ẹ̀ yẹn ó ti wá outdated. Ẹ understand, nǹkan tí obìnrin míì gan ṣe ń sìn ó ń ju tọkùnrin lọ.
Yeah, I know.
But mọ́ Ṣé mọ̀ pé kò sí nǹkan tí mo máa ń béèrè lọ́wọ́ yín tẹ́ kì í ṣe fún mi?
Yes.
Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ máa rí pé ó ti pẹ́ gan tí mo ti tọrọ nǹkan lọ́wọ́ yín. I want you to do this for me, Mom.
Jìbìtì dé.
No, it's not. Mo kàn fẹ́ ká shock dáadáa bákan ni.
Okay. Màá bẹ́gbọ́n mi sọ̀rọ̀. But ọmọ fúnra rẹ̀ ṣólógún òun kóun kàwé sí.
Mom, she's ready. She's very ready, Mom. She's ready.
Àbí wọ́n ló ń gbìn sí ní orí? Dayọ̀, mi ò jẹ́rìí ẹ o. Ìwọ ló ń sell idea yẹn into her brain.
No, nǹkan tó fẹ́ ni. Yes.
Okay, màá bẹ́gbọ́n mi sọ̀rọ̀. Èsì tó bá fún mi, màá jẹ́ kó gbọ́. But meanwhile, sọ fọ́mọ fúnra rẹ̀ kó máa gbàdúrà pé kó lọ jẹ́ kí iṣẹ́ dáhùn kó rọ̀ mọ́, kó lọ jẹ́ kí bàbá ẹ̀ gbà.
You are the best, Mom. You are the best mom in the whole world. Thank you, Mom. Thank you, thank you. Kí ni kí n ṣe fún yín? I want to surprise. Mo fẹ́ shock ẹ̀yin náà bákan. Kí ni kí n fi shock yín bákan o?
Ó fọ́ ni. Torí ẹgbẹ́ bó ṣe wà yìí, a lè fọ́ọ̀sì kò gbọ́mọ. Bó ṣe wà yìí, bóyá máa ń ṣe nìyẹn. Èmi ti mọ̀ ọ́ mọ̀. Nígbà táwa lókè, mo máa ń gbé àbí géèmù bọ́ ìlàbọ̀kùnrin ló máa ń ṣe yìí. Kọ́sí máa obìnrin máa padà máa gbọ́ lè tí ẹ̀ gbé ọmọ kan adúrà o kò ní dáhùn.
Ẹ̀gbọ́n mi, so nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi nísìnyí ni pé kí n máa kó àwọn girls lọ.
I'm good.
Ah ah. Ṣé ẹ̀ ń ṣeré ni? Ẹ mọ̀ nǹkan tó take mi láti kó àwọn girls wá ṣá. Ẹ check wọn náà.
Wo wo wo, má disturb ẹ. Obìnrin wọn ọmọ bó ṣe fine now, tó bá lóun ò fẹ́. Òye tèmi kan gbé igi ò tí ì tèmi bí àkótó àdì kan ọmọ kó wá tó sí ibà. Èmi ò wó ní ọ̀rá yìí.
Kí ló ní? Ṣé òun wá ẹ̀mí no like ṣé òun mi ṣeré ni? Ṣé òun mọ̀ pé ẹyin kan fún yàn kan ní mo lè ṣe ẹ̀ pẹ̀lẹ́ ní.
Má sọ pé kó ti ń jẹ owó o.
Ó ń jowó ni o. Ẹ̀yin girls, ó yẹ jẹ́ ká lọ.
Alpha, owó mi.
Mo sọ fún mi, màá ṣètò yẹn, jẹ́ ká lọ.
Ó mọ̀ pé mi ìfowó báyọ̀ ṣeré o, torí mi ò mọ gbogbo mí ní eléyìí. Ah, mi ò mọ mí ní gbogbo eléyìí, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká lọ, farabalẹ̀ náà, kí ló ń ṣe é?
Tó bá ti kanra owó bẹ́ẹ̀ ni mo farabalẹ̀ o. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
All right now, ọmọ máa rí ẹ later.
So wọ́n ti ń lọ nìyẹn.
Ẹ jẹ́ kó máa lọ.
Ó dẹ̀ tún ojú wọn tó fi ń lọ. Nǹkan tó ṣe lókè tó bá ṣe Nàìjíríà.
Ṣé mo kò tó ń ṣe lókè lọ? Ó tún gbé débi.
Nǹkan tí ìwọ àyẹ̀mọ́ tèmi lélẹ́yìí wo máa kó sí mo wà rí.
Ẹlẹ́bẹ̀.
Mr. Bamise, báwo lẹ ṣe fẹ́ ká ṣe báyìí sí?
Bíi ti báwo?
Ah, Mr. Bamise, mo ti bá àwọn ọ̀rẹ́ yín sọ̀rọ̀ náà, àwọn colleagues yín, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé ọwọ́ yín ni finance wà, pé kọ́kọ́rọ́ tó ṣí àtẹ́lẹ̀ tó tì, ọwọ́ yín ló wà.
Well, Mr. Gbadamosi, èmi kọ́ ni mo ní final say o. Colleagues mi ni wọ́n, we are all team, a jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. But tọ́málèmi ni mo ní final say. Well, máa hold meeting pẹ̀lú wọn and I will get back to you.
Oh, very well then. So, Mr. Bamise, ẹ jẹ́ kí n mọ̀ sí pé I should be waiting for good news látọ̀dọ̀ yín. Àbí?
Let's be hopeful.
Okay, thank you very Thank you very much.
Thank you very much.
I look forward to doing good business with you.
It's okay.
Thank you very much.
Yeah. Hey, Miss Buki, báwo ni wà ní?
Actually, àwọn ọjà tí wọ́n wà ní last time. Gbogbo ẹ̀ pátá láti supply. So, à ń dúró de àwọn new arrivals. Wọ́n lọ́yẹ́ kí pé kí n wá fún any update tó bá wà ní.
Yes. Ọmọ kan tó máa ṣe fún mi. Gbogbo àwọn new demands ta ni. Ẹ try láti kó lè tẹ papọ̀. Kẹ̀kẹ́ mo wá fún mi kí n study ẹ̀. Ṣé ti gbọ́? Then ẹ jọ̀ọ́ ẹ bá mi pè Miss Dewunmi.
All right, sir.
Miss Dewunmi.
Sir.
Ó yẹ kí n ti rí mi ní.
Mo ń ṣiṣẹ́ lórí ẹni, sir.
Okay. Mo ṣì máa forward àwọn memo kan. Máa forward ẹ̀ sí i. Try and work on it. Send everything together to me.
No problem, sir.
Okay.
Okay, sorry. That reminds me, Jọkẹ́ fẹ́ rí yín.
Oh, let her in.
Okay.
Baby, how are you?
Fine.
Báwo ni?
Mo wà.
Ṣé kò sí?
Ẹ kò sí, mo fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ kan.
Ṣé kò lè ṣá?
Kò lè, mo fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ kan. Very important.
But kí ló dé tó wàá bá mi lé ká sọ?
Bá mi ṣe kò ń ṣọ̀rẹ́ ilé.
Okay, I'm listening.
Mo fẹ́ ká break up. Let's depart. Let's stop this relationship. Alright.
You must be joking.
Mi ò ṣeré. Boyfriend mi ti dé láti abroad, mi ò dẹ̀ fẹ́ kó rí wa papọ̀. I don't want problem, please. Let's part ways. I'm sorry.
Joke, just like that? Joke, why do you want to do this to me? Eh? Joke, kí ni mo ṣe fún ẹ? Ẹ kí ló ń sọ lẹ́nu tí kò dùn?
Ó ṣe máa ní kí ló ń sọ lẹ́nu tí ó dùn. Ìyẹn lòun ò ṣe mọ́, ṣé wàá ní kò ṣe rẹ léṣe ni? At least ó fún ẹ ní good reason. Why are you so pushing this to yourself?
Òun ló sọ pádéhùn gun tẹ́lẹ̀, ó dẹ̀ ládéhùn ògùn mọ́. Beside, olólùfẹ́ òun ti dé láti abroad. Fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Ṣe gbọ́rọ̀ tẹ́ ń sọ lẹ́nu.
Ẹ wo bí ọ̀rẹ́ ni wá o, tá bá dẹ̀ ń bára wa rìn, tá bá lè bára wa sọ̀rọ̀ tó ń jó òótọ́ ọ̀rọ̀, a kì í ṣe ọ̀rẹ́ rárá. Gbogbo nǹkan tí mo fi yàtọ̀ sí gbọ̀nràn gbọ̀nràn ni. À ń wíru, ẹ̀ ń wíru, ẹ̀ ń sọ pé kíní kan kìnìkan. Ok, ẹ jẹ́ n fún yín lẹ́sàmpù kan. Ṣe mọ Káfí? Káfí tó ń bá mi ṣiṣẹ́ ní department mi tẹ́lẹ̀, nígbà tó sọ pé òun ò fẹ́ mi mọ́, èmi ni mo ṣokùnfà tó fi lé kúrò níbi iṣẹ́ yìí. Wọ́ rẹ̀ tó bá sọ fún ẹ pé òun ò fẹ́ ẹ mọ́, ìwọ náà ta náà díẹ̀ jẹ́ kó lé kúrò níbi iṣẹ́ yìí.
Bá mi ṣe, ìyẹn ni ò dáa rárá o, má yọ níṣẹ́ o.
Kó má yọ iṣẹ́. Ṣé o mọ̀ pé tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn, ó lè pààyàn ni?
Ṣé wàá jẹ oúnjẹ ni?
Kí wàá ni?
Ṣé wàá jọ̀rọ̀ kú náà ni?
Mo ti rí pé ẹ̀yin méjèèjì ẹ̀sùn ẹ kọrí síbì kan náà ni. Ṣèbẹ́yìn ò mọ̀ rẹ́ mọ̀jọ̀ rẹ yín gbé, ó dìgbà tó bá kú kẹ́ tó mọ̀ pé ẹ máa ṣe nǹkan sí àbí ẹ wá lọ ẹ lọ síbi tó sí sí, ẹ máa lọ fi fúláwà wèrè kan síbẹ̀, ẹ máa lọ fi fúláwà wèrè kan síbẹ̀. Ìsẹ̀kẹ́ bá sọ yìí tó ń jó òótọ́ ọ̀rọ̀ sí èmi lọ láti sìn mò ń lọ fún bọ́dí ìtìgan níbi tó wà ní bọ̀bọ̀ kó jáde.
Ó yá o, kí ni kí n sè fún yín, kí lẹ fẹ́ jẹ báyìí?
Ṣé tí wàá gbé nǹkan tí màá like ni?
Mi ò rántí o, ẹ jẹ́ sọ fún mi.
Oh, anyway, anything will be good. But nǹkan tí n bá ti jẹ yẹn náà ni baby máa jẹ. Àbí bẹ́ẹ̀? Ọ̀rẹ́, kí ló fẹ́ kó ṣe fún ẹ?
Ó fọ́ ni, anything báwo? Má dá lóhùn, jọ́ nítorí Ọlọ́run náà ní bá tiẹ̀ jẹ́. Àmọ̀ṣẹ́ lámàlà tó fẹ́lẹ́, wàá wá sí ẹ̀fẹ́lẹ́ méje, ṣàkì, ẹ̀dọ̀, panla, bọ̀kọ́tọ̀, turkey, chicken, gbogbo ẹ̀ ní kó wà bẹ́ẹ̀ all in one.
Ẹjọ́ ikùn yín náà lẹ fẹ́ jẹ gbogbo ẹ̀ sí báyìí.
Gbogbo ẹ̀ ló gbúdọ̀ wà ń bẹ́ẹ̀. Àṣọ mọ̀ pé pàtàkì lókè àti irú nǹkan báyìí jẹ́ bí kí n lọ máa jẹ bọ́gà, kí n máa jẹ chip, kí n máa jẹ chicken, ó ti sú èmi, mi ń ṣàdìyẹ. Gbogbo nǹkan báyìí ló gbúdọ̀ wà bẹ́ẹ̀. Ẹ̀fọ́ kọ̀ọ̀kan, ẹ̀fọ́ yẹn kó pé complete package lèmi fẹ́ o.
Ah, mo ṣe ní luck, gbogbo ẹ̀ ló wà ní fridge. Ó yá ìyàwó wa, ẹ já lọ kitchen.
No, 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 babe, please. Jọ.
Mo lè tẹ̀lé wọn lọ.
Oh, no, no, no.
Ó máa tó pè mí àti yín o. Á tó kọ àwọn méjèèjì, kò sí wàhálà. Ẹ jẹ́ kí n sáré lọ bá yín sè.
Mo máa ní kankan tó ń bọ́dà yìí.
Kí ni ẹ?
Lórí ọ̀rọ̀ bíi mi ni.
Sorry.
Gbàtà wà lọ́hùn. The same thing tó ń sọ fún mi bọ́ọ̀lù ṣe máa ń disturb òun. Òun náà ló tún sọ fún mi láti gbàdá ti dé. Ọ̀gá yẹn ò jẹ́ ó gbádùn. Kò fún ní breathing space at all. Mo á rò pé bí akókò fi ṣẹ́yìn sílẹ̀. What do you think?
Kò fi ṣẹlẹ̀ bí ti bá o, kó máa ṣiṣẹ́ ìta.
Ṣọ́pì ẹ̀ ni, kí ni tiẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ni? Mo fi lẹ́jà rí. Sórí mi ò ní advice ẹ̀ kó fi ṣẹlẹ̀ o. Ọ̀gá ẹ̀ tó ń disturb ẹ̀, èmi ò bá rò pé ká fún ọ̀gá ẹ̀ ní little time. Tí ó sọ pé kò ní lára níbi iṣẹ́, kò tí ì disturb ẹ̀ jù, ó jẹ́ kó máa ṣiṣẹ́ lọ ní ọ́fíìsì náà. Àbí ṣó ń gbọ́ ọkọ wọ̀ ni?
Kò ń ṣe pé ó ní mi lára bẹ́ẹ̀ yẹn náà, ó yẹ kó ti yé ẹ.
Well, I understand, ọ̀rẹ́. Mo rọ àwọn ọkùnrin náà.
Mo mọ ọ̀rọ̀ ọkùnrin. Ṣorí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ọ̀gá tó ń disturb ẹ̀ yìí, kí a fún ní two time, ká fún mission ẹ̀. Tó bá wá fẹ́ le jù, wàá dẹ́ ṣí ṣọ́ọ̀bù fún.
Shop?
Yes.
Mo dẹ̀ rán kankan.
Kí ni ẹ?
Mo pa ní pẹ́ padà.
Yes.
Because n bá fi sílẹ̀, ọkùnrin ò ní balẹ̀. Òye kókó àtẹ̀lé wa lọ. Mo kó that will be good.
Yeah, that's fine.
Bẹ́ẹ̀ mi náà kí mi náà máa tẹ̀lé lọ́ngbà yẹn.
Lọ síbo? Luxurious bus ni Oṣòdì àti Turkey nǹkan náà ni. Jókòó sí ibà yìí kó máa tátá bíbá ẹgbọ́n wú ẹ.
Oh. Oh my God. What have I done wrong? Kí ni mo ṣe? Why me? God of love, what have I done? Ó ṣe jẹ́ mi. Ó ṣe jẹ́ pé mi ní gbogbo kìíní ìṣẹ̀lẹ̀ sí. Why me? Why? Ah.
Ọ̀rẹ́.
Oh. I thought I've gotten to my last bus stop. I never knew she would choose me. Jọkẹ́ kan ojú mi sọ̀rọ̀ alẹ́. I thought she was the woman for me.
Ṣé yẹn wà ní kò fọtí àti ronú ṣeré léṣe? Ṣé o fẹ́ kú lẹ̀dínkù ni? Eh? Why are you doing this to yourself? Why?
I really wish this is not happening to me. I don't know what else to do. God of love, what have I done? Dayo, kí ni mo ṣe?
I know, but God's time is the best.
I hope so.
Jókòó.
Ọkọ ẹ má bínú, ṣé mo lè dá sí?
Free what?
Uncle, ó yẹ kẹ́ máa dúpẹ́ pé ẹ ti fẹ́ wọn sílé. Torí tó bá yẹ pé ẹ ti fẹ́ wọn sílé náà wúrú wà báyìí fún yín. Ṣé ẹ fẹ́ lé wọn dànù ni? Tẹ́ bá dẹ̀ lé wọn dànù, ọmọ aráyé máa máa kà fún yín. Àdúrà tó yẹ kẹ́ máa gbà ni pé k'Ọlọ́run fún yín ní obìnrin ti tẹ̀yìn, obìnrin alálùbáríkà tó máa múnú yín dùn, tó máa bá yín kalẹ̀, obìnrin tó máa jẹ́ eegun ìyá yín. Advice tèmi nìyẹn.
O ti gbọ́ nǹkan táàbùrò rẹ sọ. And when the right woman comes, you will definitely know. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. It's okay, it's okay, it's okay.
God, why?
Look, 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 look. Ṣòro Ọlọ́run tó ń wò yẹn.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Ká máa wò yẹ ká máa wò gbẹ̀yìn náà o.
Mo okay, sir.
Oh. Yeah. Báwo ni things?
Thank God, fine.
Gbọ́, kí ni kí ló ń ṣe, kí ni problem tó ní? Tí o concentrate lórí iṣẹ́ rárá tán, what happened? Mo ń bí ẹni. Everybody in the office no complain ẹ. Irú òde wáyé tẹ́lẹ̀. Ẹ kí ló fẹ́ sọ pé ṣe? Ṣe àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ń lọ sí club káàkiri ni wọ́n ṣe kí àbí tèwo ni? Ló jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Jẹ́ kí n gbé ẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìtumọ̀ pé ẹ fún gangan gangan. Sórí ilé ayé tá wà yìí, ilé ayé kéré gan. Very simple.
Ó dẹ̀ small. Dúró, ìjọ gbogbogbogbogbogbogbò ló fẹ́ sọ fún mi pé òkè o, mo fẹ́ gbé ìgbésí ayé pé òkè èmi, I want to be a responsible man. To God be the glory. Mo lè fẹ́ yangàn wípé time tí mo bí ẹ, mo kéré, ṣùgbọ́n mo ti tójú bọ́, mo ti mọ tó lọ, mo lè ti mọ́ ọ lọ sẹ́nu. But at 30 something years old now, o tí ì mú ìyàwó àfẹ́sọ́nà kankan déwájú mi bí báyìí.
This is where the problem
Excuse me. Mo pè ẹ́ fúnra mi, mo ní mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, mi sọ pé kó wá bá mi sọ̀rọ̀. Ọmọ ìṣòrí tí wọ́n bá bí ọmọ ní kékeré, tọmọ yẹn wà ní kókó, kò tí ì mọ what is going on. Béèrè bẹ́ẹ̀ wàdà, ọmọdé yẹn máa wọ bí 2, 3, 4, 5, 6, 10 lọ wọ age of 21 years. Wọ́n á sì máa sọ fún ẹ pé ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ jí ní jí àárọ̀ ni. Tí àárọ̀ yẹn bá kú, àárọ̀ yẹn máa padà di ọ̀sán. Àsìkò ọ̀sán yẹn ni gbogbo gbèsè ẹ̀tọ́ ọmọkùnrin bá fẹ́ gbé nílé ayé gbọ́dọ̀ gbé o. Mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ plan bí mo yẹ fẹ́ nílé ayé mi, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, ó ti dandan time yẹn ni o. Béèrè bí àwàdà, ọ̀sán yìí máa padà di ìrọ̀lẹ́ tí àwọn mùsùlùmí pè ní asri. Ìrọ̀lẹ́ ayé ni wọ́n pè é. Tí ìrọ̀lẹ́ bá ti wá rọ̀, ìgbà mélòó ni ilẹ̀ fi ń ṣú? Ọlọ́run má yẹ kọ́rọ̀ á dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Mò ń rá àwọn tó ń mú wá sí ìbáyìí náà. Ṣé o tí ì rí ọkàn tó fẹ́ ṣùsùn náà pé eléyìí o, ìyàwó tí mo fẹ́ mú ni? You just tell me.
Dad, can I say something?
Okay, mo fẹ́ gbọ́.
Ṣé rí ibi tí problem yẹn gangan wà lélẹ̀? Ẹ̀yin rí mi ń sìn bí ẹni pé mi ò serious. Kí ló jẹ́ kí n lose concentration ní ọ́fíìsì? Ṣebí nítorí heartbreak ni. Bí mo ṣe wà yìí, I have never for once been unfaithful to any lady that I have dated. Mi ò mú méjì papọ̀. But at the end of the day, àwọn náà máa ń jilt me. At the end of the day, wọ́n máa introduce wayward life, funny lifestyle. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe yan ti tèmi. But èmi lẹ ń blame. You are seeing things from a different angle, Daddy.
Look at mo ń bọ̀. Obìnrin tí èèyàn bá lò pọ̀, wọ́n flexible díẹ̀ o. Tóbìnrin bá hùwà kan sí mi, àbí tí mo rí nǹkan kan tí mi expect lọ́wọ́ ẹ̀, máa kọ́kọ́ think back, máa wọ̀ ẹ́ pé kí ni mo ṣe tó dàbí pé mo ṣe mistake kó tó di pé ẹni hùwà tó hù yìí sẹ́yìn tó lè fa ìwà tẹ́ni hù. Tí máa rí kó dà pé ìwà kan ni mo hù tó mú ẹni yẹn hu ìwà tó hù sí mi yẹn. Lẹ́mìí ara mi tó bá wà justify pé nǹkan tó fi sán fún mi ó dà má mọ̀. Tó bá ti wá le jù, màá tún pè, màá tún sọ fún mi at the same time.
Ṣẹ́rí Dad, ẹni burú mọ́ o. Tó bá jẹ́ pé mi ni mo ní ìwà kan tó kù díẹ̀ káàtó, mo máa mọ̀. And at this stage of my life, ó yẹ kí mi náà mọ̀ pé ó yẹ kí n drop àwọn ìwà kan tó máa jẹ́ kóbìnrin serious pẹ̀lú mi. But I've been faithful. Mi ò lè parọ́ fún yín.
It's alright. It's alright. Jẹ́ ká ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ò tí ì sọ pásìkò tó. Oh yes. Gbogbo ala máa jẹ breakfast tó wọ̀ yẹn. Àsìkò tó ní kálukú máa jẹ tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí mi bá ní tàn lọ́wọ́ lọ́wọ́ ẹlòmíì bóyá bíi 2-3 hours ago ló ẹ̀ṣẹ̀ ń jẹ oúnjẹ àárọ̀. Ó ṣeé ṣe kó wà lọ́wọ́ ẹ̀, ó ṣeé ṣe kó má sí rárá. Jẹ́ pé ìgbà tó tó rí ló tó jẹ́. Ní ìgbàgbọ́ ó máa gbé yẹn kó lára ẹ̀, ó fi gbogbo nǹkan jọ mí. Àfi gbogbo nǹkan jọ mí, mi ò, I don't give a damn, kò sí tó kàn mí.
Dad, I just hope I can.
Ní ìgbàgbọ́ ẹ pé àsìkò tí tó ni Tí o bá tásìkò, Ọlọ́run máa ṣe tiẹ̀ fún ẹ tó máa wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé ẹgbẹ́ ẹ̀ báyìí lọ́lọ́run máa ti yọ.
Bẹ́ẹ̀dá ò bá débi tó ń lọ kò ní dúró. Bẹ́ẹ̀dá ò bá débi tó ń lọ kò ní dúró. Ọ̀rọ̀ yìí bá sùúrù.
Dayọ̀.
Ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó.
Dayọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ gbà sùúrù. Ó ń gbà kákíyèsí o.
Dayọ̀.
Stop, stop, báyìí kò rojú mi dá.
Alpha. Dayo. Sorry, má bínú. Wọ́n á ti rún wọn lóde.
Okay, màá join ẹ sí. Ọmọtara, I'm so proud of you. Congratulations.
I made it.
Yes, you made it!
Wow!
You made it. Congratulations. Oh, Mom.
Ẹ káàbọ̀ mọ̀.
Welcome, Mom. Welcome, Mom.
Dayọ̀.
Mom.
Sarah. Hold it. Má gbà báyìí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ láàrin wa àtàbúrò ẹ̀?
Nothing, Mom.
Are you out of your mind? You are telling me nothing? Ṣé mo kó ojú sápò ni? Okay, no bag ni òfin ìpọ́jú mi wà. Mi ò ní nǹkan tí mo rí. Mo bẹ̀, I need an explanation. Mo ní kí ló ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú àbúrò ẹ̀?
Mom, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ kí ni?
Mo rí pé ó ti get admission, then mo bá rejoice, mo rejoice pẹ̀lú ẹ̀.
Ni mo ṣe bá yín in that romantic mood? Àbí you were cuddling yourself, you were naked, you hold her so extremely tight.
Mom.
Oh my goodness. Dẹ́wọ̀n, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? Ìwọ pẹ̀lú àbúrò ẹ̀. I mean, dúró, ṣé nǹkan tí wọ́n torí ẹ̀ wà níbí nìyí? Ọmọ tàrà, ṣé nǹkan tó torí ẹ̀ wá gbé ọ̀dọ̀ mi nìyí? Ó fẹ́ máa dá mi lẹ́bi pé mo ń rán ẹ lọ sílé ìwé àbí?
Kò rí bẹ́ẹ̀ mọ́ mi.
Báwo ni ò ṣe rí? Tí máa kó ìfọ̀tí fún ẹ̀ méjì, orí yín máa sọ́ra yín, ẹ máa kàn gbóni.
Mom, mo rejoice pẹ̀lú ẹ̀ tó
Ọkọ ní ṣe, will you keep quiet? Ó rejoice pẹ̀lú ẹ̀, kò ní sẹ́ tó, I mean, tó fi rejoice pẹ̀lú àbúrò èèyàn ni. Tá lè ṣe ọ̀lẹ̀ dánwò? Oríṣiríṣi kọ́là rí tó ṣẹlẹ̀ láyé ni. Bàbá sọ́mọ, àìmọye àwọn ọmọ tó pé bàbá wọn ti bà ayé wọn jẹ́. Ọmọ mi wá jẹ́ pé ọ bàbá ẹ̀ ti fún lóyún bíi mẹ́ta, bíi mẹ́rin, bíi márùn-ún dànù. Ṣé mo, are you guys deaf? Are you deaf or you are so dumb? Are you so silly? Are you so stupid? Pé ẹ̀mọ́ kan tó lọ nílùú ni. Ọkùnrin náà obìnrin lòun. Tí I mean, tí ẹ bá wà rọ̀ sí ara yín kọ́.
I understand the Kí ni? That was so harsh.
Sórí tí bọ́ fọ́ etí ẹ̀dá yòó. Tí bọ́, my friend, go back to your seat. Go back to your seat. You are telling me that was charge. That was harsh. Kí máa fi ọ̀rọ̀ sábẹ́ wọ́n sọ fún ẹ̀ méjì. Kí ló dé, kí ló ṣe ẹ̀ méjì? Ṣé ẹ ti máa ń ṣe nǹkan pàbí?
Ṣó ń ṣe pé nǹkan wà nínú ọ̀rọ̀ yìí?
You have need to deal with
Ṣó ń ṣe pé nǹkan ń bẹ nínú ọ̀rọ̀ yìí
Kí ló máa ń ṣe ẹ náà? I've told you times without number wípé tó bá ti supply wa, try láti take stock kó dẹ̀ jẹ́ kí n mọ̀. Okay, I'll be waiting.
Torí kò yé mi ọ́.
Kébì náà máa make up, ṣé mo lè ṣe ṣá?
Hey guys.
Oye dress mi gan, mò ń wò lọ.
Èmi ń dress òun ṣe ń dress wọ́n lọ ń dress.
Ẹ mọ̀ pé kọ̀ọ̀kan náà lẹ́bi ẹ̀.
Serious.
Báwo rí tí bá táyé wá, èmi náà máa jókòó sí àga ẹ̀ tí bá sọ pé ẹ ló ṣe ẹ ti take stock yẹn ẹ ti I will do that one day.
Tó bá tó ayé wa ò lè bẹ̀rẹ̀, wọn náà lè gba ṣọ́ọ̀bù lọ́la.
Dúró.
Èmi ìfẹ́.
Dayo, báwo lọmọ yẹn ṣe jẹ́ sí ẹ?
Oh, Tara.
Yes, I think you called her that name.
Cousin mi ni tí mo sọ fún ẹ pé mom lọ mú wá láti village. Ọ̀dọ̀ wa ló ń gbé sìn.
Cousin ẹ?
Yeah.
Ṣọmọ yẹn kọ́ ni mo káyè méjì pọ̀ níbi tẹ́ ti ń rọra yín. Èwo ni ẹ̀ ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Dayọ̀, ṣé lóòótọ́ ni nǹkan tó sọ? Òórùn cousin ẹ̀. Èèwọ̀ mà ní ẹ nílẹ̀ Yorùbá.
Michael, mo rí wọn pẹ̀lú ojú mi méjèèjì, ṣé mo parọ́ mọ́ ẹ?
Elérò kúkúrú ni bàbá yìí. Ọkàn ẹ dúdú.
Nǹkan tí mo fojú rí.
Gbogbo iṣẹ́ inú ilé. Ẹ dìde jọ̀ọ́, jẹ́ ká lọ play Scrabble.
Òru ṣì wà lójú mi, ẹ fún mi ní 30 minutes.
30 minutes. Kí ni kí wọ́n máa ṣe? Ẹ dìde jọ̀ọ́, màá tún stop yín o.
A ní màá join náà in 30 minutes.
Màá tún stop yín o.
Máa stop, òru ṣì wà lójú mi.
Ẹ jí jọ̀ọ́.
Ẹ kó ojú mi dá.
Ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí, wake up, ẹ jí, ẹ jí, màá tún stop yín, ẹ jí.
No, stop, stop,
Alpha. Dayo. Oh, sorry, má bínú. Wọ́n àti rúùmù lóde. Oh my God. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Má bínú pé mo accuse ẹ wrongly. Nǹkan tó jọ lójú tèmi nìyẹn. If not for now that you're explaining it. Ee, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀.
Anyway, Dayọ̀ dáríjì ẹ nítorí pé o mọ nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But ó ní nǹkan tí mo tún fẹ́ bá ẹ sọ. Yes. Dayo, mo like ọmọ yẹn gan. Cousin ẹ.
Ó ti ń yé mi bọ̀ díẹ̀
Ó ti ń yé mi náà bọ̀ o.
No, no, kò lè yé ẹ. Ká ló wà ń bẹ̀ ni bóyá kò bá yé ẹ jù báyìí lọ. Sórí, àti àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ yẹn, ó convince me wípé she's a homely girl and a wife material.
Ó ti yé mi dáadáa sí.
Dayo, mo like ọmọ yẹn.
Ìfẹ́ yẹn kàn dé bẹ̀rẹ̀ sí ní grow torí ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n tó sọ sílẹ̀. Ẹkùn.
Ọmọ kan tó jẹ́ ọ̀rẹ́ mi. Ṣé o rí ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni? So nǹkan tó wà mind ẹ̀ rè tó fi ń tú orú question yẹn sí Dayọ̀. Tí Dayọ̀ bá wá jọmọlúàbí, ó ti bá ti Dayọ̀ jẹ́ nìyẹn.
Ó yẹ kí Michael, mo ní láti mọ̀. Àbí?
Anyway, kò sọ́nà bẹ́ẹ̀ mi lè jẹ́ kó wá break heart àbúrò mi, okay?
Dayọ̀, ó mọ̀ mí náà. Ọmọ tí bá ń fẹ́ báyìí máa ń concentrate pẹ̀lú wọn ni. Ojú kan làdá mi ní.
Ẹ ó mọ̀ pé o tí ì fẹ́ mi rí tí mo fi máa mọ̀ wípé o máa concentrate pẹ̀lú wọn. Kálóbìnrin ni mí sì tó ti fẹ́ mi rí, màá lè bẹ̀rẹ̀ ẹ jẹ́, but now mi lè trust ẹ.
Má tiẹ̀ dá lóhùn tó ní kémi máa gbẹ̀rí òun jẹ́. Ẹ máa wá gbẹ̀rí ẹ̀jẹ̀ ilé. Anyway, ṣó ti rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ti fún ẹ ní answer. Ó ní kó sọnà ń bẹ̀ kó má bàa break heart àbúrò òun.
Final answer.
Ẹ ìwọ náà dúró sórí jẹ́gẹ́bú ẹ̀. Tí wo ò bá break heart àbúrò ẹ̀, táàbúrò ẹ̀ bá la á mà mọ́ wọ̀ ní àti nǹkan. Ó dẹ̀ mọyì ìgbà tá ti pàṣẹ àti tiẹ̀ tó jẹ́ pé fairly used ni. Ibo la máa wá dá ìtókù sí báyìí?
Kó má padà lọ beyond repair.
Ọmọtara, can you be my friend?
Can I be your friend? Ṣebí ọ̀rẹ́ Uncle Dayo ni? A jẹ́ pé ọ̀rẹ́ yín lèmi náà.
No, come on. Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn. I mean, I want something intimate, something closer. Just you and I.
Èmi ò mọ yẹn o.
Come on, Ọmọtara. Ah.
Guys, I'm set.
Hey, Joe Dayo, Joe, ó ní nǹkan tó ń bother me and I need to discuss it here.
Kí ni ẹ?
Dayo ò dé bá mi bá cousin ẹ̀ sọ̀rọ̀. I'm in love with her. Jọ.
Tara, ọ̀rẹ́ mi sọ pé kí n bóun bá ẹ sọ̀rọ̀ pé òun wà in love with you. Ó rí pé kò dùn lẹ́nu mi. Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Yàtọ̀.
Yàtọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ó mà
Ẹ wò, ẹ dúró náà, ẹ̀yin ní ká tilẹ̀kùn lé o.
Ta ló lè dà púpọ̀ mọ́ nínú ẹ̀yìn? Ta ló lè mọ wà èèyàn tán láyé? Kúrúkúrú tó bójú ọjọ́ ni ọ̀ ni ò jẹ́ ká mọ̀. Bójú fẹ́ràn lágbájá ṣe tiẹ̀, ó mú un jẹ, làmẹ́dó ṣe tiẹ̀, mo bá wí. Bẹ́ẹ̀nìyàn bá débi tí kò.
Son, báwo ni ọkọ?
I'm tired.
Mọ́mí, ẹ kúlé mà.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni mà.
Pẹ̀lẹ́ dà, ẹ káàbọ̀.
Yeah, ó yẹ kí n tún máa lọ, mo kàn ní kí yọjú sí kí n tó máa lọ.
All right.
Ẹ take care.
I will. Ó dàárọ̀.
What's that? Báwo ṣe?
Mom, nǹkan tẹ́ ń sọ ò yé mi.
Don't even go there. Dutch ni mo ń sọ ní àbí Latin ni nǹkan tí mo sọ ṣe yé ẹ. Mo ní kí ló wà láàárín ìbámiṣẹ́ ọ̀rẹ́ àti Ọmọtara?
They are friends.
Just casual friends, as in ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi náà ni. Or more than that.
They are friends.
Like what? They are dating?
Something like that, Mom.
Something like that. Then why you doing this? Ó dẹ̀ ń ṣe bí ẹni pò mọ̀rú èèyàn tẹ́gbọ́n mi jẹ́. Ṣé nǹkan tó ní kí mú Ọmọtara wá máa gbọ́dọ̀ mi fún nìyẹn ni? Okay, fine. How serious is the relationship?
Tara.
Ìwọ kọ́ ni mo, òun ni kó máa dá mi lóhùn. How the relationship wà tí bá mi ṣe? Ó lẹ́nu àti fún mi lẹ́sìn ni.
Mọ́mì.
Ọmọ.
Nítòótọ́, ọkọ àfẹ́sọ́nà mi ni Bámiṣe.
Ọkọ àfẹ́sọ́nà ẹni bá mi ṣe àmì. Ó ti ro dáadáa. Dá mi lóhùn. Ó ti ro dáadáa. Kò sí ṣòro ń bẹ̀. Orúkọ mo ro bàbá tó ní. Wà wá bó bá mi ṣe ìwọ àti ẹ wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Tó bàbá mi o, mo ti mú ọkọ dé o. Ló bá parí. Torí tó bá máa bẹ̀rẹ̀ wàhálà mi tí ẹ fẹ́ kó mú tèmi mọ́ rárá.
And I trust him. He can't disappoint her. I trust him.
You trust Bámiṣe?
Yes, I trust him.
You trust him? Yes. You trust him?
Yes.
Ẹ fine, kò sí problem. So tó bá tún lọ ìjọba ṣe kẹta.
Mom, do I need to go with them?
Oh sure, kò yẹ kó tiẹ̀ béèrè. Ṣé bí wọ́n lálárinà? Ebi wọ́n ló fàbúrò ẹ̀ fọkọ. So gbogbo questions tí ẹ̀gbọ́n bá ní ìdá ti béèrè, a máa bí ẹwà máa dà ló ìwọ ṣàlàlà gàtà ìwọ lálárinà. Ẹ jọ lọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló bá parí.
No problem. But Mom, I'm sorry.
No problem. Ẹ ṣàpárọ̀. O ti mọ̀ kúrọ́ ni mi ò fẹ́ láyé mi. Kò dẹ̀ kí n ṣọmọ kékeré, kò sọmọ kékeré nínú yín. Ó ti parí ẹ̀hẹ̀n, irọ́ ni mi ò fẹ́. As far as I'm concerned, you guys have my blessings. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ lọ yanjú ara yín lọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní dúró. Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní
Ṣé ò ń bínú ni?
Mi ò bínú.
Ó ṣe ń bínú.
Ìwọ náà wọ̀ ó bí gbogbo ilé ìṣètò èmi nìkan ni mo wà níbí báyìí. Ó ti decide sí pé òun lọ. Tó bá lọ, èmi nìkan ló máa kú ní gbogbo nílé yìí náà.
Ó yẹ kó lè understand. Tí bọ̀dá mi Dayọ̀ bá tẹ̀lé mi wá síbí báyìí, màá lè dúró sùn. Níbo ló fẹ́ kí n sọ fún mọ́mì pé mo lọ?
Ọmọ Tara, ó kì í ṣọmọdé mọ́ náà.
Mo mọ̀. Mọ́mì lè pa mí tí mi ò bá lọlé lọ sùn. Bàbá ń bá rẹ̀, mọ́mì lè fẹjọ́ mi sùn bàbá Mọ́tárá. Bàbá ẹ̀dẹ̀ lè máa bínú bọ̀ lẹ́kọ̀ọ́. Mi ò dẹ̀ fẹ́ wàhálà.
Jẹ́ ká ṣe báyìí. Ṣé o lè sọ fún mọ́mì pé o sùn sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ ni?
Ah, ọ̀rẹ́ wo ni mo ní lẹ́kọ̀ọ́?
Wàá sọ fún ọ ní o kò pàdé ọ̀rẹ́ kan nínú dánfó, o dẹ̀ feel pé kó lọ sùn sọ́dọ̀ ẹ̀ torí ẹ close gan nígbà yẹn.
Ó ti yé mi. Màmá rí ẹ later.
Jásí kòtò, jásí gẹ́gẹ́lẹ́, jásí gẹ́gẹ́lẹ́, jásí kòtò. Bí apá ò bá ti ṣe, bí ẹsẹ̀ ò bá ti rọ̀, àwòjójó ayọ̀ nígbẹ̀yìn o. Kèrègbè tó bá ti fọ́, ẹ ṣàmọ̀ kò lè bọ́ mi
Ìdí jẹ́ nìyẹn.
Yes sir, gbogbo material yẹn la lò.
mọ́, kó má wúlò mọ́.
Ó yà mí lẹ́nu tí ò ṣe wá tó.
Ṣé o wà okay?
Kò lè wá òkè sá o. Èmi fúnra mi personally ni mo drop material yẹn sí site. Mo dẹ̀ sign sí, ó dẹ̀ take stock, ó dẹ̀ sign. Bó ṣe wá perform miracle between that and today, Mi ò yé mi.
Gbọ́, kí ni kan tí ń tẹ́lẹ̀ sọ? Kì í ṣe wọ́n lọ́gá tiẹ̀ ni.
Nígbà tó já material sílẹ̀, mo fúnra mi kà ó dẹ̀ ìkọ́ tó wá sílẹ̀ láàrin ìgbà tí mo kúrò ń bẹ̀yàn ṣe sí ní òye mi sà.
You must be mad. Oh yes. Ṣebí wọ́n lọ́gá tiẹ̀? Dẹ̀ngbà tó gba material sílẹ̀ fún ẹ, ṣé o kà á bí o kà á?
Mo kà á, ó pé sà.
Ok, fine. Kí ni kan tẹ́ fẹ́ sọ fún mi? Ẹ Kúnlé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le.
Sir.
Ó pé o, kò pé o. Tí wọ́n bá ti rí iṣẹ́ parí, tí wọ́n bá fi kó owó materials mi sílẹ̀, balance wọn ò gbà lóèmí o. Right? Now kẹjáde kó wájú mi bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí mi ṣe báyìí. Ẹ jẹ́ kí mi tẹ̀lé òun lọ.
Right, ìyẹn kù sí ẹ lọ́wọ́. Ìyẹn kù sí ẹ lọ́wọ́ o. Ìta kọ̀ tí a èmi ò. Hello, my dear.
My nephew many. Ẹkùn. Ẹ káàbọ̀ o.
Ìyá mi ṣàlàáfíà ni. Ìwọ ló ṣe ilé ńkọ́?
Uncle, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ìtó bá kù ń bẹ̀, màá mú rìpọ́ọ̀tù wá báyìí.
It's alright, it's alright.
Uncle, I appreciate it.
It's alright. It's alright. Báwo ni?
Dad, ẹ̀yin ni mo wá rí o. Yeah. Nípa ọ̀rọ̀ àfẹ́sọ́nà mi. Mo ti lọ sílùú wọn. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé dad ẹ ní pé kí n yọjú.
Yes, mo lè ní kó lọ wọn ṣáà ní pa ẹ́ ń bẹ̀.
Good news nínú anyway.
That's good.
Yeah. Mo ti lọ, mo ti dé.
Kí ni wàá wí?
Wọ́n ní pé kí n má àwọn ẹbí mi wá o.
Wọ́n kọ́ máa yẹn bí wa.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ẹbí ẹ̀ máa rí wa, inú wọn á dẹ̀ dùn wọ́n rí yàn. Lọ́nà kí ló ti porúkọ lóyún yẹn náà?
Òkè Ọdẹ ń sà.
Òkè Ọdẹ, Òkè Ọdẹ, Òkè Ọdẹ, yes, yes, yes. Ah, ìlú Àbẹ̀ní nìyẹn. Yeah.
Mo ò mọ̀ wọ́n sà.
O ò lè mọ̀, o lè mọ̀. Oh, fine. Má bínú, má bínú. Ó ìdálẹ́ ni wọ́n bí ọ sí, ó dà pé ẹ̀ṣẹ̀ padà sílé ni.
Irọ́ o, dádì, ó gbélé o.
Ta ló gbé? Tí yóò bá ti mẹni tí mo tí yóò bá ti mẹni tí mo sọ kò gbélé.
Ó sì gbélé díẹ̀ náà.
The most popular person láàárín ìlú wọn ni mo dárúkọ ẹ̀ tọ́lọ́ dẹ̀kẹ́. I'm telling you. Ah ah, hey, anyway, ah, ní problem kankan.
So, Dad. Okay,
Do you understand? Wọ́n máa ń sọ wípé lédèlé ìyàwó àwọn náà máa ń gbé responsibility ìyàwó náà, ilé tiwa ò rí bẹ́ẹ̀ o. Do you understand? Mo sọ fún ẹ pé 80 to 90% of whatever tó ga lè fẹ́ ṣe, apá wa ká oṣù.
Ṣẹ̀rí, Dad, a máa need láti tètè lọ torí 27 of this month òun ni wọ́n dá wa pípé ká wá o.
Ṣẹ́rí gbẹ̀yìn iná o, ẹ wo bí ọ̀rọ̀ bá yọ o, ẹ wo bí ọ̀rọ̀ já sí. Alábàárìn tí à ń wá kiri, tóun ló wá
Allahu Akbar.
Ojú ẹ̀ rèé.
padà yọjú.
Èmi rèé o, èmi nìyí o, èmi ni o, èmi rèé o, it's just almost 20 something years back now.
Ìgbẹ̀yìn rẹ̀.
It is. Ò tiẹ̀ àyàtọ̀.
Ṣé wọ́n yàtọ̀? Ìwọ gan yàtọ̀, ọmọkùnrin pẹ̀kẹ́ ẹ̀ tó ṣe jọ́mjọ́m sí ni.
Wọ́n ibẹ̀ wo pupa ni mẹ́nà rè kó mọ́ pupa ni.
Àfi tí n bá lọ ṣe ẹ̀mí ẹ̀dẹ̀ ó dẹ̀ mọ̀ pé mi ní kọjá yìí mi, mi ní kọjá yìí mi.
Ọ̀jẹ̀ mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀.
A kàn sọ lórí aago bí ẹ̀ẹ̀kan àbẹ́ méjì.
Àdùpẹ́. Lẹ́gbàá tí mo gbà mo tó wá tí mi ò tún rí kọ́ńtàtì ẹ̀ mọ́, mo ti ẹ̀ ń béèrè lọ́wọ́ Gùntẹ́, máa ní pé ọmọ dákun, nọ́mbà irin wo ni tó ń lò ní ìsìn, mo fẹ́ gba nọ́mbà ẹ̀, máa ní pé lọ́ba di pé mo di pé ó fẹ́ máa fi mí ṣe jẹun jẹun, ó fẹ́ sọ mí dé tiẹ̀.
Ẹ̀ ó lè kó mú credit wá.
Ọwọ́ àbẹ̀ ni mo ti ẹ̀ kọ́kọ́ sẹ́ẹ̀dì oní 1,000, wá ní pé kò lè ràn ó, mo ní kí ló dé ọ sẹ́ẹ̀dì nọ́mbà sí mi tí a ó dà, mo ti gbọ́ o, iná àná Ọlọ́run wá ṣe inú ilé rẹ lọ́wọ́ lọ́wọ́ wẹ́rẹ́ yìí o.
Lórí pa fẹ́ sẹ́ndì nọ́mbà. Anyway, abẹ́rẹ́ ẹ̀sìn. Bàbá ẹ̀ tó wò yìí, tó bá sọ̀rọ̀, adé á ṣí kó lórí ọba.
Bọ̀dá mi, àbọ̀rọ̀ ẹ̀yin àgbà bí àká ẹnu mi ò gbà. Ọ̀rọ̀ ẹ̀yin àgbà bí àká yẹn rẹ̀.
Ẹnu rẹ ọgbà sí tí lọ wá fi sọ ọ yàtọ̀ sẹ́gbọ̀n rẹ, yàtọ̀ sẹ́gbọ̀n rẹ. Wo bàbá rẹ gbá ọ ń gbá kí sí ẹ̀sẹ̀ o, ó ti ẹ̀tọ́ ọdún kan báyìí dáwọ́ à níbi iṣẹ́ wa tí wọ́n fẹ́ tí wọ́n sanwó oṣù fún wa, òun ló ṣáájú náà fóun sì ga tó ń bọ̀ kọ́ déwájú kí náà tó wọ́n sanwó fún wa kíákíá ni.
Ẹ wo, ẹ parọ́ sà, di bọ́tì ṣe wà yìí nílé, wọ́n máa ń star tó máa kó gáàdì kiri nulẹ̀.
Ẹ àbọ̀ àdúpẹ́ fọlọ́, àdúpẹ́.
Ọpẹ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ̀yin tẹ́ jókòó, ẹni tẹ́ wò yìí. Òjò tí ń pa gbogbo ọjọ́ pẹ́,
Bẹ́ẹ̀ ni o, tígun wò sí kúrò ní òjò.
àdẹ̀kù mbẹ́.
Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó bàjẹ́.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ọ̀rọ̀ wa tọ́pẹ́ gan-an.
Ah, ọtọpẹ́.
Jọpẹ́ lọ.
Dèdè ọpẹ́ gan ló ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ tí a ti jọ ṣiṣẹ́ pọ̀, tá a jọ ṣọ̀rẹ́, tá a ti gbọ́ pẹ̀lú mi ti kú.
Wọ́n tẹ̀ ní kíní ti kú. Ọkùnrin tí èsà bá rí ìdájí máa ń lògò dúdú kan báyìí
Ẹ tó ń lògò dúdú. Ó wà ní ara lè.
Mo ti wò pé kò lè pẹ́ kú tó ó láìkí gàrí. Èmi ọmọ kéèyàn dájọ́ ọmọ kó. Á pa yẹn, ó láìkí ah tó pa máa sọ fún gbaná máa jẹ tó dáa.
Àbórí.
Tó bá jẹ chicken ó rí alẹ́ nìkan gbà kérésì.
Nǹkan tó jẹ́ kí n dákẹ́ lọ sí látẹ̀kọ́ ni pé mo rántí pé ń jọta bí ọmọdé yìí.
Ọ gbàgbé.
Ọmọ yìí bẹ́ẹ̀ pé 1 year and 7 months
Yóò sọ yóò ti lé yá.
níyàwó ẹ̀ bí ilé.
Ẹ máa yẹn.
Mo wá ń sọ oúnjẹ tá à níwájú àwọn tí wọ́n sọmọ lóko, mo ní ọmọ tá a bí lè níyì n kò mí ní sọ fún ẹ̀yin tẹ́ ń sọmọ lórúkọ pé èmi ni mo fẹ́ fẹ́ ọmọdé. Bá lèmi náà ni mo fẹ́ fẹ́, èmi ni mo fẹ́ fẹ́, ṣùgbọ́n ọmọ mi lóhùn mi kò fẹ́ ọmọdé.
Bẹ́ẹ̀ni, ọ̀sọ̀ bẹ́ẹ̀.
Ló bá lè dáhùn, ìyẹn bá ní gíní kan ló bá dáhùn ní kò sí tó kàn ẹ́, tí wọ́n bá máa fẹ́ra wọn Ọ̀rẹ́ ń dùn sí ni pé èmi àti bàbá ẹ̀ náà la kú close jù níbi iṣẹ́.
Wọ́n fẹ́ra wọn. Bẹ́ẹ̀ni.
Ẹ wo bọ́lá ṣe wá ṣe ohun tí mo ń rò láti ẹ̀kan nìyẹn o.
Ọlọ́run fàṣẹ sọ̀rọ̀ ni.
Ìjọ tọmọdé wá sọ́dọ̀ mi tí mo béèrè pé ọmọ olúwo ni ẹ tó níbi báyìí báyìí tó dárúkọ mi ní à mo lè lọ́rẹ̀ kan tí ó ń jẹ́ orúkọ yìí pé àwọn ṣùgbọ́n àti ríra ti pẹ́ o kankan yẹ àsọjù bẹ́ẹ̀ lọ. Not knowing pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mò ń bọ̀ wá.
Ọlọ́run tóbi lọ́ba.
Alhamdulilayi, ọpẹ́ ní fọlọ́.
Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run tóbi lọ́ba.
Ọpẹ́ ní fọlọ́. Ọlọ́run àgbàdua wa.
Kò tí ì gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Níjọba ọkọ bọ́mọ ìsọ̀rọ̀ lórí fóònù, ohun rẹ̀ mọ̀ tutù o. Ní sọ̀rọ̀ lẹ́yọ ọmọ ìgbà tó yọ̀ǹgì bó ti ń sọ̀rọ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan. Ní sọ̀rọ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní mo bá sọ náà, yes sir, yes sir, èmi àti dáàdì ti sọ̀rọ̀ sir, èmi àti dáàdì ọmọ àjànàkú èyára ọmọ dáadáa lọmọ náà,
ọpẹ́ ní fọlọ́, ọpẹ́ ní fọlọ́.
Ẹjọ́ ọmọ ilé.
Èmi ò ní kí wọ́n ti porúkọ ẹ̀. Bóyá wọ́n kó ṣu, wọ́n kó kinní kan wá. Ọmọ mi ló wá fọ́mọ mi o.
Ẹ rò pé mi gọ̀ mí àwọn àna kan ni wọ́n máa lọ kó fúrúùtù rẹ̀ dáadáa kan wá bá wọn pé kinní kan. Èmi àwọn àgbàsọ lọ́rẹ̀, ọmọ tí ń gbà lọ́rẹ̀. Kì í ṣe nǹkan táwọn tírẹ́là epo tó máa jẹ́ tuntun, ó sì kọ́ lé epo mẹ́rin fún mi. Ó sì lọ sí hòtẹ́ẹ̀lì Dubai tí máa operate bẹ́ẹ̀ ni.
Jẹ́ kó ọmọ wọlé tán, ọmọ ẹ náà ló máa lọ kọ síbẹ̀.
Nǹkan tiẹ̀ wà tí mo tún fẹ́ ṣe.
Kéde wàá gbàdọ̀ balẹ̀.
Ọwọ́ mi tẹ̀ tiẹ̀ kọ́kọ́ kí mi náà.
Máa wo ṣebí wo.
Bàbá lè fún mi. Ọ̀dà mi dé. Inú mi dùn lónìí, mo àṣìfù èèmù mi.
Ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ẹ wo ìrìn tí Ọmọ́tọ́lá rìn tó mú oríṣiríṣi ọkùnrin wá.
Ẹ jẹ́ kọ́ bó tiẹ̀ ṣe àdọ̀bálẹ̀ lójú mi ló dùn mọ́ mi lójú olórí kan. Àdéjẹ́ ìdọ̀bálẹ̀ fún mi tẹ́lẹ̀ yọ̀wọ̀ lágídí.
Kí n fẹ́ dọ̀bálẹ̀ 40 bí nítorí ọmọ tó wọ̀ yìí. Ọlọ́run bínú sí
Inú ẹ̀dùn kò sí wọ̀dà wá tí èdè pọ̀ fẹ́ máa pín dọ̀bálẹ̀ sọ́dọ̀ fún mi ìwọ ni inú ẹ̀dùn.
Kábíyèsí.
Ọ̀rẹ́ mi ti máa sọ fún mi kan fún ọ.
Ọlọ́run oníṣẹ́ àrà, ẹ má bínú o, torí nǹkan táwa ń rí lọ́dọ̀ tiwa ẹ̀yin orí Ọlọ́run tóbi lọ́ba. Àṣé àwọn àgbààgbà tó ń pòwe pé téèyàn ò bá sì débi tó ń lọ kò mà ní dúró. Bá mi ṣe é.
It's okay, that's it, that's it, that's it.
Oyè yìí.
Ìyá ọmọ yìí ojú yìí ọ̀jọ́ àbí.
Ẹni tó jókòó tó ń wòye. Àìnílé bàbá ká má lè tìyà òun náà bílé ìyá ẹ̀. Ìdí yẹn ni tí mo ṣe pè pé kó tẹ̀lé mi, màmá is late.
Mo sáà ń wò pé ìrẹ́jì Abẹ́bí ìrẹ́jì àbábòrò ẹ̀tọ́ wà tó gbòǹgbà kan ní tí wọ́n lọ ń tẹ̀wà gan.
Tó ń bá wọn tó jẹ tó lọ fábì Nígbà yẹn òun ló jókòó.
tó ní.
Ó ti padà wá lẹ́sìn.
Mademoiselle, bonjour.
Gbogbo yẹn lẹ bá.
Mademoiselle, viens, au revoir.
Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní dúró. Ọ̀rọ̀ yìí gbà sùúrù, ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó, ọ̀rọ̀ yìí fẹ́ gbà sùúrù, ó ń gbà kákíyèsí o. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ó mà lágbára. Ta ló lè dà kúkọ mọ̀ nínú ẹ̀yìn? Ta ló lè mọ wà èèyàn tán láyé?
Kùrukùru tó bójú ọjọ́ ni ọ̀ ni ò jẹ́ ká mọ̀. Mójó fẹ́ràn lágbájá ṣe tiẹ̀, ó mú jẹ, tàmẹ̀dó ṣe tiẹ̀, mo bá wí. Bẹ́ẹ̀nìyàn bá débi tí kò ń lọ kò ní dúró, ṣọ́hun lọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára. Bẹ́ẹ̀ni ò bá débi tó ń lọ kò ní dúró. Bẹ́ẹ̀ni ò bá débi tó ń lọ kò ní dúró. Ọ̀rọ̀ yìí bá sùúrù. Ó bá kàkiri. Ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó. Ọ̀rọ̀ ìfẹ́ gbà sùúrù. Ó gbà kàkíyèsí o. Ìṣẹ̀dá ní tìní kiri. Kádàrá ẹni kò máa ní sùn ọ́. Àkúnlẹ̀yàn làdáyé bá, àdáyé bá làdáyé ẹ̀ṣẹ̀. Ẹni takọ mọ́ ni bí alábàárìn ẹni. Kádàrá ni yóò gbé wá básìkò bá tó. Kádàrá ẹni kò ní tàsé. Kẹ́dì ẹ̀ mú ó gbà sùúrù. Ó gbà kàkíyèsí. Orí òní fọ́ni kádìnnú mú. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Ká máa wò yẹ, ká máa wò gbẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní dúró. Bẹ́ẹ̀ ò bá débi tó ń lọ kò ní dúró. Ọ̀rọ̀ yìí bá sùúrù. Ó bá ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó. Ọ̀rọ̀ ìfẹ́ gbà sùúrù. Ó gbà kàkíyèsí o. Jásí kòtò jásí gẹ́gẹ́lẹ́. Jásí gẹ́gẹ́lẹ́ jásí kòtò. Bí apá ò bá ti ṣe, bí ẹsẹ̀ ò bá ti